Dámì la ṣèyí fún mi. Yorùbá nation now, no going back. Yorùbá nation now, no going back. Asalaamu aleykum warahmatulahi wabarakatuh. Akí gbogbo wa, a kú gbìyànjú, a kú kó lè dáa. Ọlọ́run bá alá ajẹ́ kó dáa fún wa. Inshallah rahman. Olóyè Sunday Igboho, Ọlọ́run bá yọwọ́ níwọ̀n ọ̀làlùkùránì kẹrin. Ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá o, owó bàbá Àdámì o, Mẹ́sàyà mẹ̀kúnnù ni. Jésù àsìkò tiwa nìyẹn. Ànábì Muhammad àsìkò tiwa nìyí o, àtiwọ́ tó fẹ́, àtiwọ́ tó fẹ́ o. Owó bàbá Àdámì o, ìránṣẹ́ Olúwa ni, àkàndá èèyàn ni, ẹkùn tágìrì gbéra ẹni jà ni, à ń lé bọ́ lẹ́yìn jagunlabi ńlára wájú. Gbogbo ara wájú tún ń pẹ́rú kílẹ̀ yìí o, bàbá Dámì ni. Ó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù wo wọ́n balẹ̀ ẹ̀ jẹ́. Ó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù wo wọ́n daṣẹ́ rú. Ó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù wo wọ́n bà gbogbo nǹkan ẹ̀ jẹ́. Ó sì ń sọ pé no going back o, owó bàbá Dámì o. Gbogbo ọmọ Yorùbá ń ṣe léde lẹ́yìn yẹn. Orí bá wà ṣọ́ ẹ̀ dé, kó o dé wá bá wa láyọ̀ o. Gbogbo nǹkan ni ẹ tó ti bàjẹ́, kọ́lọ́n bá wa dá padà ó làdìpèlé àdìpèlé àdìpèlé re. Ọmọ má kú mọ́ ẹ lójú o, kàyà má kú mọ́ ẹ lójú. Àwa ta nífẹ̀ẹ́ rẹ ó káwa gan máa yàn kú. Mo kí gbogbo àwa Yorùbá nation. Òrìjẹ́ agúnlẹ́sẹ̀ bùtẹ́rẹ̀, àwa ń bẹ̀ ọ́, à ń bẹ̀ ọ́. Gbogbo ìjọba Nàìjíríà tí wọ́n ń rẹ́ wa jẹ, wọ́n tún ń rẹ́ wa tà, wọ́n tún ní kán máa pa wá. Ọlọ́run dákun wá gbà wá o, wa ò lẹ́ni tá a lè ké pè mọ́, ìwọ lolùbọ́ tó lè bá wa ṣe. Ọlọ́run wá ṣe ìfún wa o, ká lékún ọpẹ́, ká lékún ọpẹ́, ká lékún ọpẹ́, ká lékún ọpẹ́ o. La hawla wala quwwata illa billahi al-azim. Ẹ bá mi ṣí ẹ.
Kí ló kà? Kí ló wí? Kí ló ọ̀nà? Kí ló kí ló.
Print on demand is
Kí ló kà? Kí ló wí? Kí ló ọ̀nà? Kí ló kí ló.
Àràbà yìí kò máa gbọ́dọ̀ wó. Àràbà yìí kò máa gbọ́dọ̀ wó.
Mo kí gbogbo wa pé ẹ káàsán níbikíbi tí ẹ bá ti láǹfààní àti máa gbọ́ wa tí ẹ ti ń wò wá. Orúkọ tèmi á máa jẹ́ Ọláyọmí Kóìkì tí gbogbo yín mọ̀ sí Kóìkì Media. Mo kí yín bẹ́ẹ̀ ti ṣe ń darapọ̀ mọ́ wa níbi tá a ti ń sọ pé Yorùbá nation no going back. Àwọn kan ní audio ni, àwọn kan ní kò ní ṣeé ṣe, àwọn kan ní ẹkọ̀ ń sọ ni kò ní wáyé. Mo ní òkè kájọ máa bá nìṣó báyìí.
Àṣà ayé kò máa gbọ́dọ̀ gbé. Ìjì ayé kò máa gbọ́dọ̀ gbé lọ. Ìtú ayé kò máa gbọ́dọ̀ pa ó. Ah, kò máa gbọ́dọ̀ wò, kò nílé wò ó. Ọlọ́gbọ́n ayé o, ẹ̀sùn mọ́ bí.
Ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí, à ń pè yín. Ọlọ́gbọ́n ayé, ẹ súnmọ́ bí.
Olóyè ayé, ẹ má bá mi ká lọ.
Ẹ máa bá wa ká lọ. Gbogbo ẹni tó bá ní kò ní ṣeé ṣe sẹ́, àní káwọn alálẹ̀ kọ́ ṣe wọ́n bó ṣe máa ṣe wọ́n, nítorí pé ìran Yorùbá ìyà ń jẹ wọ́n. Ìyà ó mú wá. Kódà mò ń wo fídíò kan lọ́dọ̀ Saheed ọmọ bọ̀tá báyìí, àwọn ẹlẹ́hàá tí ó ń bọ́ pátá lójú títì nítorí ₦20,000. Nàìjíríà, ẹ ti bayé jẹ́. Orí ẹgbẹ́ ọ̀nà ṣe káàbọ̀ sórí ètò. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Gbogbo ẹ̀yin tẹ̀ ń bá wa ṣiṣẹ́ takuntakun. Ànẹ́lẹ́hàá bọ́ pátá lójú títì for ₦20,000. Ẹlẹ́gbọ́n ayé, ẹ súnmọ́ bí, ẹjẹ́ àtúnjọ gbọ́n ta fẹ́ sọ lénìí.
1999 constitution àgbákò ni. Mo rí yín bẹ̀ yá mi, all the way from Canada. Ẹ kú ìtọ́jú, ẹ kú àdúrótì. Gbogbo àwọn tán ní kò ní ṣeé ṣe, mo ní ẹ̀ ń ṣe, ẹ̀ ń díbọ́n ni. Ìgbòho máa ní wọ́n ń díbọ́n ni. Ó nítorí pé níta gbé dání sẹ́, eléyìí ti ṣeé ṣe, no going back. Ọlọ́gbọ́n ayé, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ súnmọ́ bí. Tó o bá tí rí fídíò yẹn, àníṣẹ́ ẹni tó lo hijab ó dẹ̀ bọ́ pátá nítorí ₦20,000 inú Nàìjíríà yìí náà ni.
Ẹ ọmọ ìgbéyàwó ọ̀rọ̀ ilẹ̀ ẹnu mi. Mo ní igi
Ìjọba Buhari tún sọ pé bẹ́ẹ̀ bá fóun láyè díẹ̀ sí i, òun á ṣe àtúnṣe fún 16 months tó kù. Èyí tọ́tẹ̀ ṣe ti tó, àní kó tètè máa lọ sẹ́ ká lè rí ayé gbé.
Ń bẹ nígbò ìgbò. Igbó ìmà mi wò lọ.
Gbogbo ìgbà tá a bá ń pè ẹ́, Chief Sunday Adéyẹmọ Ìgbòho, àpẹ́ síkú, àpẹ́ sárùn, à ń rántí yín níbi tẹ́ wà ní pẹ́sẹ́. Gbogbo àwọn kan ní ẹ ti gbàgbé síbẹ̀. Wọ́n náà ti gbàgbé Ìgbòho. Mo ní ẹlẹ́dàá Ìgbòho mọ̀sẹ́ pé àwa gbogbo ọmọ káàárọ̀ òjíire a nífẹ̀ẹ́ tọkàntọkàn, à ń fi àdúrà ràn lọ́wọ́. Kí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ ti ń gbàdúrà fún un. Kódà àwọn èèyàn sọ pé àsìkò fẹ́ẹ́ tó, ó máa jáde. Àwọn kan ní kò lè jáde, ó máa wà ń bẹ̀ títí di 2023. Ǹjẹ́ ẹ ti gbọ́n tí bàbá Ọbásanjọ́ tún sọ? Ǹjẹ́ ẹ ti rí fídíò ẹ̀? Gbogbo ẹ̀ náà la máa fi wọ̀nyí. Àníṣe wọ́n ti ba ayé jẹ́. Gbogbo àwọn bàbá tẹ̀ ń pè, wọ́n ti ba ayé jẹ́, wọ́n ti bọ̀nà jẹ́. Wọ́n wá ní pé ká lọ máa tún Nàìjíríà ṣe. Àwa ní self determination is not a crime. Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan ṣiṣẹ́.
Araba yìí wọ́n ń gbìyànjú kó dó máa kó wà láyé lọ.
Ṣé inú Ìgbòho á máa dùn nígbà tó bá rí ẹni tó lo ẹlẹ́hàá títí dé òkè títí dé sàlẹ̀? Wọ́n wá ń bí pé, "Give me your pants, I will give you ₦20,000." Àní tó bá bọ́ pátá ẹ nísìnyí, màá fún ẹ ₦20,000. Ah, lójú títì, lójú ayé wa tí gbogbo èèyàn dẹ̀ ń rí, ẹlẹ́wàá máa bọ́ pátá, wọ́n wá fún ní ₦20,000. Ah, kò mọ̀ pọ́n record òun.
Igi ńlá ìyọ̀ wà lóhun tó máa fi ṣara.
Ẹ wá dúró ìbọn tó kó wá sọ́dọ̀ Ìgbòho, wọ́n ń pè ní machine gun, kò ń ṣe AK-47. Kódà wọ́n gbé babaláwo wá pa nílé. Wọ́n níṣẹ́ tẹ́ bá bá nílé, ẹ pa ni kẹ́ máa gbókò ẹ̀ bọ̀. Àníṣe Ọlọ́run ní ikú Ìgbòho ò sí lọ́wọ́ yín, ẹ gbìyànjú níṣẹ́. Ẹ wá dúró ìbọn tó gbé wọlé lọ ká Ìgbòho mọ́lé. Ah, Ọlọ́run ní àsìkò tí tó. Ó ní ikú Ìgbòho kò sí lọ́wọ́ ẹ̀dá ọmọ ènìyàn kankan. Tásìkò bá tó, tóun bá máa mú lọ, tó dàgbà, tó dògbò, tó darúgbó, òun á máa mú lọ. Àníṣe Ìgbòho, àwọn kan ní ká má tún máa pè lóòṣà, wọ́n ní ó ti di ìmọ́lẹ̀ Yorùbá. Gbogbo ibikíbi tá a bá pè sí náà, a máa jẹ́ náà ni. Àpè síkú, àpè sárùn, Ìgbòho, àwọn ọmọ Yorùbá dúró tiẹ̀ tán, confam ni mò ń sọ yẹn.
Lórí. Òní wíwọ́n ní káràbà ìlọ́wọ́ láwùjọ igi.
Tó o bá tí rí fídíò yẹn, o jẹ́ farabalẹ̀ kó jókòó. Á nígbà tí mo gbọ́ Saheed ọmọ bọ̀tà, ó ní òun ló tún fẹ́ mú wálé ní nígbà tó ní ẹlẹ́hàá bọ́ pátá lójú títì for ₦20,000. Kódà mo tún tún glasses mi wọ̀ pé bóyá mo rí nǹkan tẹ́lẹ̀ àá yẹn ṣe, ó mà bọ́ pátá yẹn lóòótọ́. Nígbà tó wá bọ́ pátá yẹn, kò mà sí nǹkan kan lábẹ́ ìsàlẹ̀ mọ́. Àdẹ̀ ń sọ pé níta gbé dání òun sọ̀rọ̀ ẹ̀sìn. Ṣé ẹlẹ́hàá ò ti ní problem báyìí? Ǹjẹ́ Kìrìsìtẹ́nì ò ní problem? Ǹjẹ́ babaláwo, ìjẹ́ ìyà ò jẹ wọ́n? Ìjọ òní la rí. Mo níjọ́ òní kò tí ì pẹ́ náà, àwọn ọmọ 17, 16, wọ́n gé orí ọmọ bí wọ́n tẹ̀ ní wọ́n ba láṣẹ bá pọ̀ kó tó di pé wọ́n pa. Wọ́n ní ẹ̀wà lọmọ yẹn ń sè, ẹ̀wà gan jiná kó tó jẹ́ Ọlọ́run ní pé ẹ̀yin ẹ̀dá ìmọ̀ ènìyàn, ẹ wá ń dákẹ́, ẹni Nàìjíríà is working. Nílẹ̀ ayé yìí náà la dẹ̀ ń rí gbogbo nǹkan báyìí. Ó ga o.
Onílé wo e kò máa gbúdọ̀ wò. Àwa ní egbùdọ̀ wọ láwùjọ. Ṣódà àbáwọn sọ Fúlàní òyìnbó ṣe ń pa wá.
Àwọn kan ní kò ṣe nǹkan kan, wọ́n ní tàwùsá bá tẹ̀ ń pa wá kò pọ̀ jù púpọ̀, ṣèbí díẹ̀díẹ̀ náà ń pa wá, ẹ jẹ́ ká fara mọ́. Wọ́n ní wọ́n pa wá púpọ̀, wọ́n ní sọkílẹ̀ wá ń pariwo fún Kóìkì, kí ló ń ṣe é? Jẹ́ kí Yorùbá débẹ̀, bí Yorùbá bá débẹ̀, á ṣàtúnṣe, á tún gbogbo ẹ̀ ṣe. Mo ní hẹ́ẹ́ nítòótọ́, àníṣe ẹlẹ́hàá bọ́ pátá, mo rí wẹ̀rí láyé mi.
Ṣó wá sùn ọkọ̀ má dé ẹ mọ́ ṣe bẹ́ẹ̀ kó jáwọ́ ní.
Ìgbòho ní ká máa sọ fún yín pé òun jáwọ́ tì. Ó ní Kóìkì, ó ní coordinator, ó ní Ọlọ́run ló nílé, ó ní Ọlọ́run ló ní mọ́tò. Àníṣe orúkọ òun kọ́kọ́ sílẹ̀ báyìí pé òun náà wà lára àwọn tó jàjà Yorùbá. Àwọn kan ní kò lè bọ́ sí lójú ayé wa. Mo ní rọ́lẹ̀ pàṣẹ. If worst case come to worst case scenario, À declare Yorùbá nation. Ní tó bá máa fà lẹ́yàn ló máa fà lọ́yàn, ní tó bá máa fà nísàlẹ̀ ló máa fà nísàlẹ̀. Tó bá fẹ́ dogun, wọ́n ní Kóìkì má sọ gbogbo ẹ̀ tán.
Àwọn àgbààgbà ikọ̀ wọn kò túnra mú.
Àgbààgbà kankan sílẹ̀ mọ́, nítorí a ti níbi tẹ́lẹ̀ àbọ̀ pátá tó fẹ́ fún ní ₦20,000. A ti ríbi tí ọmọ 17, 16, 19 tó gé orí èèyàn, wọ́n wá ń sọ, wọ́n ní òórùn yẹn ló jáde sára àdúgbò pé irú nǹkan tó ń rùn nínú ilé yìí, kí ló lè máa jẹ́? Wọ́n tẹ̀rù pé bóyá wọ́n ń bọ ẹ̀ bóyá wọ́n ń sun àbí kí lana máa ń sun. Nígbà tó wọlé lọ rí pé ẹ̀yin ọmọ yẹn ṣèyí tán, nítorí kí ni? Wọ́n náà ń fẹ́ owó náà ni, owó yìí náà níṣẹ́ àníṣe 1999 constitution àgbákò ni. Ìjẹ́ ti gbọ́n tí Ọbásanjọ́ sọ? Gbogbo ẹ̀ náà la máa gbọ́ lórí ètò lẹ́nìí. Mò ń kí bẹ ṣe ń fìdí kalẹ̀, èmi náà ti múra àti káàkiri láti bí aago 5 ni mo ti jí. A parí ètò lánàá bí aago 2:30 láàárọ̀ yìí. A tún ti lọ sí Terminal 2. Mo débẹ̀ báyìí, mo ń wòran, mo ní á kó tẹ̀ jẹ́ pé ilẹ̀ Yorùbá la wà báyìí nísìnyí, táwọn òyìnbó ń wọlé, tó ń lọ sólúmọ̀rọ̀, tó ń lọ sókè Ògùn, tó ń lọ sí Ìbàràpá, tó ń lọ sékìtì, tó ń lọ Kogi, tó ń lọ ṣe exploration. Bó bá rò pé tourist máa wá sí Nàìjíríà, Nàìjíríà still remain number 3 in the world, global terrorist country, ibi tí terrorist pọ̀ sí jù. Ẹ̀yin àgbààgbà ẹ̀dẹ̀ ń wò tí nǹkan bàjẹ́, ẹni ká dákẹ́, àní àdákẹ́, àwọn alálẹ̀ máa jẹ yín níyà tó ń ṣe kékeré. Mo sọ́sẹ̀ àníkẹ́ lọ dífá, ẹ lọ sí church, ẹni kan gbàdúrà, ẹ lọlé alúwà, ẹ béèrè pé ṣé n tá à ń ṣe yìí, ṣé ó bọ́ sọ́nà ń ta fẹ́ ni àbí kò bọ́ sọ́nà? Ìtífá bá sọ fún yín, ẹ ṣe fídíò, kẹ́ sọ̀rọ̀ sókè.
Ó wà láyé rẹ̀ lọ. Ó má ṣe òye.
Bí ṣe ń kí yín ní Canada, bẹ́ẹ̀ ni mò ń kí yín l'Amẹ́ríkà. Mo rí bẹ́ẹ̀, bàbá Èkìtì, ìjẹ́ ti rí fídíò tí ẹlẹ́hàá bọ́ pátá wọn náà máa fún ₦20,000? Orí ilé ayé náà láti ń rí. Ẹ káàbọ̀ sórí ètò. Mo kí ní gbogbo ibi tẹ́ wà ní Èkìtì lọ́hùn.
Kò má gbọ́dọ̀ wò. Àwa ní ẹgbùdọ̀ wọ́n láwùjọ.
Àwọn kan á ní Kóìkì, ẹ má máa play orin púpọ̀ báyìí, ẹ jẹ́ ká tètè wọnú ètò. Mo ní ara ìjà lẹ́yìn wà, gbogbo tó bá wù wá la fi máa jà. Bàbá Akíntóyè ní àníjà, àmọ́ ara ìjà tá à ń jà náà ni pé à máa pariwo báyìí, à máa ṣe rally, à máa wọlé sílé, à máa bá wọn sọ̀rọ̀, à dẹ̀ máa gbé awareness lọ káwọn mọ́lé. Bó bá tún béèrè pé kí ló mean, that means pé o fẹ́ jẹ́ ká sọ kìíní ìdígbà tá à ń ṣe fíìmù. Mo sọ fún yín pé kò ń ṣe fíìmù là ń ṣe. Àníṣe bó bá jẹ́ eyín la máa fi gé yín jẹ ní ìta gbé dání ẹlẹ́hàbọ̀ pátá for ₦20,000. Tó bá ti rí fídíò yẹn, ó kù díẹ̀, farabalẹ̀, àfihàn yín nísìnyí. Wọ́n léèyàn kan tún commit suicide ní Third Mainland Bridge. Ah, àwọn àgbààgbà dẹ̀ wà nílẹ̀ tí orí ti wọ́n àṣé àṣé tó bá sọ pé tágbàlagbà bá wà, orí ọmọ tuntun ò kí ń wọ́ láyé àtijọ́ nìyẹn. Àní ẹlẹ́hàá bọ́ pátá lójú títì. Nígbà tó wá bọ́ pátá yẹn, tó pátá míì tún wà nídìí ẹ̀, nítorí kò tẹ̀ yé mi. Ẹ ti bà nǹkan jẹ́, ẹ ti bà ayé jẹ́, ẹ ti bọ̀nà jẹ́. So irú ẹlẹ́hàá ẹ nísìn, tó bá gbé lọ sí òtẹ́ẹ̀lì náà, á ṣe ń tàn wí náà. Ilé ayé náà ṣá ni. Ká má sọ púpọ̀ jù torí ẹ̀yin tẹ wà nílé, tẹ máa ń ràn ní dátà. Ẹja gbọ́n tọmọ Saheed ọmọ bọ̀tá sọ níbí.
Ẹ wò ẹlẹ́hàá, ẹlẹ́hàá hijab sister, nítorí ₦20,000 ó bọ́ pátá lójú títì, kò mọ̀ pé wọ́n ń kámẹ́rà àwọn ẹni yẹn náà máa fún ní ₦20,000 tó bá lè bọ́ pátá ẹ̀ lójú títì. Máa fi hàn wá sí gbogbo wa la máa rí. Kí ni, kí ni, kí ni? Ẹ wò.
Hey, Ọlọ́run ọba.
Ẹ jẹ́ ńlá ọ̀dẹ̀. Ẹ wo bí Mùdírù Morikas bó ṣe ń ba iye àwọn èèyàn jẹ́, àwọn tó yẹ kí wọ́n support Yorùbá Nation tí wọ́n support ẹ wò. Ẹ jọ, ẹ máa bá mi share show yìí. Ẹ jọ, bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa share. Ẹ jọ.
Ó ní, "I'm giving them ₦20,000 each if you give me your pátá." Ìwọ ṣàbọ̀ pátá díẹ̀ sí mi, ẹlẹ́hàá, má bínú, fún mi pátá yẹn, mo fi ṣe ritual kọ̀ fún mi pátá yẹn kí n dì í mú, màá fún ẹ ₦20,000. Ṣé lè máa bọ́ pátá àbí kò ní bọ́ pátá? Ẹ jẹ́ wo bó ṣe ń lọ. Ó ní tóun bá gba pátá yẹn, òun á dá padà fún, kò sí kankan tóun fẹ́ fi ṣe. Ìyẹn tún kọ́kọ́ gbé yẹ̀wò pé tó bá jẹ́ pé ibi tí ìlú ń da ni, ó yẹ kọ́bìnrin yẹn kó walk away, àmọ́ ìlú ti bàjẹ́. Òun náà fẹ́ gbọ́n tó fẹ́ ṣẹlẹ̀ nígbà tó gbọ́ etí owó yẹn, torí ₦20,000 ní owó Nàìjíríà, iṣẹ́ oṣù kan ni. Ẹlẹ́yà bí olóníṣẹ́, bí ọ̀nà òníṣẹ́, bí áwídò náà mọ́ wà nílé, á jẹun, á muyàn, á mu kinní kan. Ẹlẹ́yà máa bọ́ pátá, kò ní bọ́ pátá. Ẹjẹ́ àjọ máa wò lọ báyìí.
Right away. Actually, I'm just doing it just like If you give me your pint right away, I will give you back the pint and 20,000.
Ó ní òun á fún ní pátá yẹn padà, òun á dẹ̀ tún fún ní ₦20,000 lé lórí. Ẹjẹ́ àwò bí ẹlẹ́yà máa bọ́ pátá.
Right here. Talk to people as I am not, I say I am not a ritualist. How will you talk to people? I'm not a ritualist. I'm not, it's just a challenge. Look at, I have the
Ó ní it's just a challenge. Ó ní I am not a ritualist. Àníkẹ́ bọ́ pátá yìí sẹ́.
20,000 naira here. I have the 20,000 naira here. I will give you the 20,000 naira. And then you pint, I'll give it back to you.
Ó ní òun á fún pátá yẹn padà.
Seriously, yeah.
Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi share show yìí, ẹ jọ̀ọ́, ẹ máa share, ẹ jọ̀ọ́.
Pint and the 20,000, I mean it, seriously. Seriously, I will do that. I will do that.
Àbí hijab sister fẹ́ bọ́ pátá? Kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. Irọ́ ni, kò jẹ́ bọ́ pátá. Irọ́ ni. Bí àmọ̀ òwò dáadáa lẹ́ẹ̀kan, ó tún ka owó yẹn padà. Òun náà bá wọ, ó wọ gloves sọ́wọ́, ó fẹ́ gba pátá sister hijab. A ní mùsùlùmí jìyà Nàìjíríà, wọ́n ní mùsùlùmí ò jìyà.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi share, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Ẹ jọ̀ọ́, ẹni tó bá ti share ẹ̀ kó type 1 kí lè rí báwo èèyàn ti share ẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń wò ó yẹn, tẹ́ bá ti share ẹ̀, type 1, ẹ bá mi type 1 1 1 kí lè rí pé ẹ share ẹ̀.
Hijab sister máa mọ́wọ́ lọ sísàlẹ̀.
Ẹ bá mi máa type 1 bẹ́ẹ̀ ṣe ń share ẹ̀ yẹn.
Hijab sister máa ti mọ́wọ́ lọ sísàlẹ̀. Ìjọ máa bọ́ pátá yìí fún ₦20,000. Kò mọ̀ pọ́n kámẹ́rà òun. Ah! Ẹ ẹ, kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn kẹ̀? Ah! Ah! Lọ́sàn-án gan láì ṣalẹ́, hijab sister máa ti bọ́ pátá. Ah! Nàìjíríà àbí Tógò la wà ní?
Ẹ̀yin Olúwa, mo rí yín, ẹ̀yin ti share ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Kí ló ń ṣẹlẹ̀ kẹ̀? Ó mà bọ́ tán. Ah! Ó fi style bọ́. Ee, ó bọ́ pátá o, wàhálà dé. Ah! Yéè, pátá jáde o, pátá ti jáde lọ́dọ̀ sister. Ṣẹ́rí tí Nàìjíríà ti cause? Ẹ wo ohun tí Nàìjíríà ti cause. Ẹ wo pátá sister ìjáàbù mùsùlùmí tó múra jáde dáadáa kúrò nílé, ìyáná ọmọlúàbí ni. Nígbà tó dórí títì, wọ́n ní ẹ bọ́ pátá ká fún yín ní ₦20,000. Pátá má ti jáde nídìí báyìí. Ah! Hey, kí la rí báyìí, Ọlọ́run? Ah! Yéè! Ah! White tẹ́ ẹ ní. Hey, wà ó fẹ́ jagbà yẹn nínú ò tí lè gba pátá yìí. Ẹ sister, ẹ tí lè gba pátá tó wà lọ́wọ́ mi. Ṣèbí a ti ṣe agreement pé tí bá gba pátá, ẹ jẹ́ kèmí wo pátá yẹn kí fún yín ní ₦20,000. That is what Nigeria has done to millions of people. Poverty. Ẹ wo ibi tí wọ́n bayé jẹ́, ibi tá a wò dé yẹn náà sótó àní láti continue. Ẹ bá fẹ́ wò, ẹ lọ sọ́dọ̀ ọmọ Saheed ọmọ Bọ̀tá. Èyí tá a wò yẹn náà ti tó, but aláwọn àgbààgbà ẹja gbọ́ padà ní bíbá. Ah! Má bí mi pé ká tuntun play, o lè lọ wò lọ́dọ̀ Saheed ọmọ Bọ̀tá. Èyí tá a wò yẹn náà tó. Interconfirm ni pé pátá ó jábọ́ nísàlẹ̀, ọwọ́ lọ́ fi mu sísàlẹ̀ for ₦20,000. Ẹ lè rò pé ọ̀rọ̀ tó funny ni, ọ̀rọ̀ bànújẹ́ ní tẹ́rí yẹn. Kò funny rárá, kò ń ṣe tíyàn máa máa rẹ́rìn sí. In tó mú ìbànújẹ́ bá irú àwa báyìí ta fi ń sọ pé sẹ́ ah, tó bá jẹ́ the last man standing, àyè àdá gbogbo ẹ̀rú ni.
Èrò bá mi kọ́ máa dé mọ́.
Ǹjẹ́ Adéyẹmọ náà máa dùn pé ẹlẹ́yà tó jẹ́ ọmọ mùsùlùmí, tó jẹ́ ọmọ Yorùbá, tó jáde nílé tó dáa, ó jáde sójú títì, wọ́n ní ẹ fún wa ń pátá, àfún yín ní ₦20,000, ó bọ́ pátá yẹn sílẹ̀.
Èmi kí ọmọ yìí ilẹ̀ akíkanjú ọkùnrin ogun.
Akí akíkanjú ogun. Ìgbòho, Ìgbòho òòṣà, wọ́n ní kí n máa bá wọn sọ pé ìmọ́lẹ̀ Yorùbá ni. Kódà àwọn wòlíì kan tó bá ń pè mí, wọ́n ní Kóìkì, ẹ bá wa máa sọ pé ìmọ́lẹ̀ Yorùbá ni, nítorí pé ó jáde, ó dúró tán, kò ní any reason láti bá wa dá sọ̀rọ̀ Yorùbá nation. Ó wà comfortable nínú àgbàlá ẹ̀, àgbàlá yẹn sẹ́. Nígbà tó bá débẹ̀, wàá mọ̀ pé nǹkan kì í síbẹ̀.
Èrò bá mi kọ́ mọ́ wọn ní igbó ọmọ rẹ̀. Iná màrún.
Àníṣe Ọbásanjọ́ wá sọ̀rọ̀. Sáǹfààní ẹ̀yin tẹ́ bá ti rí fídíò yẹn, ẹ já fi orin yẹn lẹ̀ síbẹ̀ díẹ̀, ẹ já gbọ́n tí Ọbásanjọ́, Ọbásanjọ́ OBJ. Mo rí ẹ̀ ń bẹ̀, Bashiru Mustapha Saheed ọmọ bọ̀tá. Ah, ẹlẹ́yà máa bọ́ pátá. Mo rí lọ́dún ẹ̀ náà ni mò ń pè é, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, ó bọ́ pátá. Ọ̀rọ̀ tó ń bíyàn nú, ọ̀rọ̀ dọ̀tí tó ń báyàn nínú jẹ́. Ìyàwó èèyàn kan mà nìyẹn. Ìyàn dẹ̀ sọ pé èèyàn gbéyàwó sílé. Ìyàn sọ pé òun gbéyàwó sílé. Bíyàn bá rírù yẹn nísìn, ìyàn náà mọ́ tán síbẹ̀ tó múra bẹ́ẹ̀ in modesty form. Ǹjẹ́ èèyàn lè lọ sí Saudi kó náà ṣeré ipá kérékéré? Ẹ wá ní àní ẹnu wo ló fẹ́ fi sọ ní Saudi Arabia? Ẹnu wo ló fẹ́ fi sọ jáde? Ẹnu wo ló máa fi sọ pé for 20 dirham àbí kí lówó Saudi? Ah, ẹ báyé jẹ́, ẹ bọ̀nà jẹ́, ẹ báyé jẹ́, ẹ bọ̀nà jẹ́. Ẹlẹ́yà tó bọ́ pátá yẹn á ti máa ná àwọn òbòmíì tó yẹ pé tó bá múra tán lálẹ́, ẹ̀ ní mọ̀ pé ẹlẹ́hà ni. Èèyàn kan tún ń béèrè pé, "Which country be this?" Ṣé ẹ̀ ń béèrè pé country tó ti ṣe fídíò yẹn ní àbí báwo? Ok, bí à ń mí pé which country, country yẹn ti tán. Everybody is living in illusion. Ó mọ tán pè ní illusion. Ẹ̀ ń wò pé bẹ́ẹ̀ mi ṣe máa ń show London yẹn, ẹ mọ̀ pé mi máa ń show a lot of places. Ẹ wá ń wò bẹ́ẹ̀. Mo lọ sí Heathrow láàárọ̀ ẹ̀, mo ráwọn èèyàn tó ń travel out. Orí mi ń wú, ó ń wú, ó ń wú bẹ́ẹ̀ tó fẹ́ bẹ́ẹ̀. Àwa ń fi à ń ṣeré, a ní ká kúrò, ká tẹ bírèkì síbi tó dé. A ti gbìyànjú, kò sẹ́ni tó. Mo sọ fún yín sẹ́ pé o love Nàìjíríà tó àwà. Risk tèmi ń take Nàìjíríà, diaspora mi ò lè take ẹ̀. Ẹ̀mẹ́ lóní wọn gbọ́ kadà tó bá lọ́lé. Mo gbé láti Àlímọ̀ṣọ́, mo gbé dé Victoria Island. Kò confirm ni ẹ̀yẹ. Wọ́n máa ń ní pé kí n cover ojú mi báyìí. Àṣé ó ní bí ó ṣe ẹ̀ ọ̀kẹ́ tí wọ́n bá gbọ́ kadà, ó ní bó ṣe máa cover ojú ẹ̀ tí yẹ̀pẹ̀ ò ní máa dà sójú ẹ̀. Tèmi bá máa fi bọ́lẹ̀ báyìí, ìyẹ̀pẹ̀ rẹpẹtẹ ni wọ́n, nítorí pé máa ń lajú sílẹ̀. Ìgbà tó yá, ó tó lọ ra sunglasses fún mi. Àwa wà nínú ìlú tí wọ́n ń bọ́ pátá nítorí ₦20,000. Wọ́n ń gé orí ọmọ ènìyàn lọ́sàn-án gan. Ẹ̀gbọ́n tó Ọbásanjọ́ sọ, ẹ̀gbọ́n tí ó sọ, ẹ̀jọ́ àgbọ́n tó sọ.
And I don't want you to feel discouraged. Please, things are bad in Nigeria, but I believe it's only for a short time. Because it depends on you. Whatever my generation might have done wrong, and I will be the first to admit that my generation has done a lot wrong, it's for your generation to do it better. And don't just sit down and complain. Don't just sit down and complain. Sitting down and complain is like the anger of the cripple. You're on the same time, you will be on the same ground, on the same level, but you have to be proactive. And you have to make sure you get enough of what I call critical mass of people, like-minded people who will be ready to say, "Yes, we can bring about a change." And you can bring about a change if you get the critical mass of people that are ready to slug it out. I always say when people say, "Hey, well, when will this old hag go out of the way politically?" They won't go out of the way. You have to make them go out of the way. They won't voluntarily go out of the way. You have to make it uncomfortable for them. I'm not talking of violence, but bringing pressure to bear to make it uncomfortable for them. They will go out of the way. Now, you see, you, Obinna, you have everything going for you. And I don't want you to feel discouraged. Please, things are bad in Nigeria, but I believe it's only for a short time. Because it depends on you. Whatever my generation might have done wrong, and I will be the first to admit that my generation has done a lot wrong, It's for your generation to do it better. And don't just sit down and complain. Don't just sit down and complain. Sitting down and complain is like the anger of the cripple. You're on the same time, you will be on the same ground, on the same level, but you have to be proactive. And you have to make sure you get enough of what I call critical mass of people, like-minded people, who will be ready to say, "Yes, we can bring about a change." And you can bring about a change if you get the critical mass of people that are ready to slug it out.
I want to take that word "slug it out." What does the meaning of "slug it out"? Kí ló mean? If I say "slug it out," ó lo terms, ó wá padà ní towards the end. Ó ní does not mean I want you all to go and fight and do anything. Let's finish watching this video. Then we go into the dictionary. Ẹ mọ̀ pé mi máa ń fi pè sí, máa ń fi pin kẹ́lẹ́kẹ́lẹ́ torí pé ọ̀rọ̀ tí bàbá yìí sọ, tó bá tún pè tẹ́ tó dárúkọ àwọn bàbá kan lórí ètò yìí, màá bùn yín lépè. Tẹ́ni bá pè tẹ́ tún sọ pé tẹ́ tún pè àwọn bàbá kan tí gbogbo wa ò jọ slug it out pẹ̀lú àwọn tájọ wà nísàlẹ̀ nísìnyí, that means pé àmọ́ tá à ń ṣe. Mo sọ fún yín pé tó bá yẹ pé tẹ́ńtẹ́ eré ipá la wá ṣe, if to say that ah serious pa fẹ́ gba Yorùbá nation, tàbá sì ń dúró pé kí bàbá Akíntóyè fún wa ní gbogbo directives, gbogbo direction, ẹ jẹ́ káwọn máa bá ètò tiwọn lọ, káwa ta fẹ́ ṣe the right thing tó yẹ tó yé mi, táwa ní láti fi gbẹnu sọ. Ẹ jẹ́ ká tètè so ṣòkòtò wa nítorí pé these guys, they are not ready to go. Ẹ jẹ́ àgbọ̀tán, màá lọ wo dictionary yẹn, mo ti mú jáde.
I always say when people say, "Hey, well, when will this old hag go out of the way politically?" They won't go out of the way.
Did you hear that again? Tó bá expect pé Àtíkù máa fàyè lẹ̀ fún yín, Tinubu máa fàyè lẹ̀ fún ẹ, Délé Momodu máa fàyè lẹ̀, Sàràkí máa fàyè lẹ̀, we gotta slug it out. A máa jọ slug it out to make sure that we demand. Ambode ló tún gbé bọ̀, mo rí yẹn náà, ó ti ń ṣe pàrípàrọ̀. Ẹ bá lọ sórí Twitter, ẹni tí Twitter kò post nǹkan kan for years, ó ti ń post padà nísìnyí, ó fi padà wá. And that goes to all these criminal politicians tó wà nílẹ̀ Yorùbá, past and present, dead or alive. 'Cause most of them are dead. Mo sọ fún yín pé ṣé tá bá jọ slug it out pẹ̀lú àwọn tí ẹ̀yin ṣe rí tẹ̀yìn feel pé the military will kill every one of us. I say it. By the time tá bá jáde síta tán, they will kill people, but we go slug it out. I will not sit here and say àwọn èèyàn ní kú. I will be deceiving everybody, but people are dying every day. Ẹlẹ́yà bọ́ pátá for ₦20,000. Ẹ̀níyàn tí kú tán. That one, that woman is dead already. Dead already. Ó kàn rìn, ó ń lọ, ó ń bọ̀ ni. She is dead already. Just like that woman said, "My people, I pity my Yoruba people. I pity them." Let's hear this one. I'm going to bring that video of that woman while I'm going to stand up for a few seconds and then I'm going to come back. Mo realize pé tí lo báàjì mi ti gbowó ti gba Yorùbá nation and I need to go and get it upstairs. So I'm going to pause this. I'm going to leave Obasanjo there, right? This man wey he say I'm a one Nigerianist, he can't dey tell us make we go slug it out. If you think that me, Obasanjo, will fight for you for Yoruba nation, you dey mad. You to go and fight for yourself. That's what he's telling us. If you think by calling Obasanjo, he has the network of people, he's the one holding Igboho and all that. If we do the needful, if we do the needful, they will release Igboho. But because we are still doing this talking, talking, we are begging Benin Republic, I beg, leave Igboho alone. No, Igboho is not a criminal. Igboho is not a criminal. Igboho is not a criminal. By the time we all react, both Benin and Nigerian government will understand that we are not joking. Má cover ojú bá mi o. Let me put him here. Now let's go and bring these. Yes, slug it out is a commitment to fight to the finish. Thank you very much, Africa Force. Let me now bring this video before I come back. And like I said, let me remind you this one as well. I played out yesterday. Don't joke with the youth. Not the youth in Nigeria alone. You might think that they are mugumus, they are ọ̀dẹ̀. Ẹ rò pé àwọn Yorùbá nation nìkan ló ń bínú. An average Nigerian is upset with the whole shit, shenanigans, the nonsense, critical that is happening in that messed up country. Hear this from this guy.
There's a new force of nature at hand, stirring all over the world. They are the young people whom, frankly, we have failed.
They failed out. The same thing Obasanjo saw.
Who are angry, who are organized, who are capable of making a difference.
Where they failed every one of us. Were organized, capable Of making a difference.
They are a moral
Moral army.
And the most important thing that we can do for them Is to get the hell out of their way.
A most thing you can do, get out. Get the hell out of the way. Kò ń ṣe Nàìjíríà nìkan. People all over the world, especially the age from 20 to about 40, they are so pissed off with so many things that is happening. Some people are upset about all this COVID. It's because it's not something that we talk about. I saw a guy, ṣé Belgium ní lánàá, the video, I saw it on Twitter. Ó dá petrol àbí kankan, ó dẹ̀ ṣáná sí rẹ̀ lára because he's angry. Ó lè rò pé ó mad, pé ó ṣe lè parẹ́. He has set up a precedent for that country. Let's come with this video while I quickly pop upstairs. Then I'm going to come back down and we continue with the program. The broadcast today is again going back to the 1999 fraudulent constitution. But for now, Obasanjo say, go and slug it out. Guys, go and slug it out. You don't want to slug it out? You're wasting your time because Obasanjo is not coming anywhere to help anybody. Sometimes people say, this video is quite touching. That's the whole idea. I want you to remember this video happened real. It's not a movie. 2018. I might probably come back and pause it, but until then, let's watch it.
The driver felt the wagon's tires rupture and decided to park the car with the hope of changing the tires. It was like a film. In a jiffy, motley crowd of armed men in military uniform came out of the bush. They fired at the boot of the car. Ahead of us, five of them came out of the bush. Another two came from the rear. My daughter screamed, "Mommy, Daddy, what's going on?" There was no time to say a word. They marched us through into the bush, firing into the sky. They hit me on my chest, hit my daughter on her head. Blood oozed. At this time, it was better to kill me. I shouted at one of the armed men. His response was hell. He went straight for my private part, tore my dress with his gun. The others ripped my dresses. I was left with my undies. My husband and my daughter started crying. Two of them dug their teeth into my breasts. While attending a secondary school in Adamawa, I had lived with some Fulani, so I understood a few Fulani words. I started pleading, at least for my daughter. To my shock, at gunpoint, they removed the dress of my little girl. One of them carried her on his head as a baby, on his head as my baby struggled, shouting, "Daddy, Mommy, what's going on? Help me." I could not help myself. We marched for 9 hours. I was half naked. My daughter was totally naked. Her tears was like a stream of blood on her cheeks. Our phones had been seized. We ended up in an ungoverned region in the thick of the forest. We met a well-organized group. There were some kidnapped victims. I saw two women, two ladies and three men. There were some people with their legs chained to trees. They were as if half dead. We were separated. I was separated from my husband. My daughter was taken away. I only heard her screaming intermittently. I did not know what they were doing to her. These men, now about two dozen, had a full kitchen. They had a huge camp and a traditional medical team. How can they say they don't know where these people are?
How can we say we don't know where they are?
How can they say that?
Fake country.
But the camps appeared isolated from each other.
They are making phone calls and it's still happening as we speak today.
We heard noises afar, indicating it might be nuclear settlements of camps. Right in my presence, I saw them pack the remaining.
We'll come back to that video. Let's now start first review what Obasanjo said. I will open the phone line just shortly. Let's Okay, let's change our. Let's first look at slug it out. I got the meaning out here, and let's look at the pronunciation of slug. I was looking at the meaning earlier, but the pronunciation. So it's called slug, By the time you now say slug it out, something to fight, compete or over something until one side wins.
slug, slug, slug.
The companies are slugging it out in the court. The Yorubas are slugging it out with Nigeria so that we can leave Nigeria. And the more tá bá dúró sínú Nigeria, that means we would allow them to win us. So the question is, do we want to slug it out now or we leave it for the next generation? Ká kàn máa ṣeré pa, ká máa wá, ká máa sọ̀rọ̀ kólúkálukú lọ́lé. Tó bá tún di jọ́ kejì, we repeat the same thing. Kẹ́ máa káàkiri, kẹ́ lọ máa wo programs. Ṣé programs la fẹ́ wò àbí a fẹ́ really slug it out pẹ̀lú àwọn criminals yìí? Ṣé a fẹ́ slug it out with them or we just want to leave them and let them continue to play with the minds of Nigerians and say, come and do election under a fraudulent 1999 constitution? Do you understand what that constitution means? As you talking about one Nigeria. If you're thinking that these criminals, every single one of them from top to bottom, are ready to let Nigeria go like that easily without us slugging it out, then we would have to wait a very long time. This guy also warned us, but some of us will probably not want to listen. Let's just hear him one time again.
Which is it for you, Dr. Obadiah? Do you think the government is unwilling or unable to protect the people of Southern Kaduna?
In fact, it is not only unable, it is unwilling, and we have good reason to feel that they are part and parcel of the killers. Let me make some revelations to you.
That's a very big allegation, Dr.
Very big allegation.
Obadiah. The government is part and parcel of the killers.
Yeah, government
Yes.
That's big.
Yes.
Oh, yes.
Okay. How would the government just say, oh, it is revenge killing and so on?
What kind of revenge What kind of revenge
Then you leave it there. Oh, because it is revenge killing and so on and so forth. The body language of this administration, the body language of the state government shows clearly that they have a hand in the killings. No doubt about it. Because, you see, General Abacha, and people don't give him his due. Do you think you would have tolerated such nonsense? And let me make some revelations, because some of us also have our own intelligence networks.
Let me tell you something. Let me make some revelations. Some of them have revelations.
Have met with some of the bandits. We have met with some of their high commanders. One or two who have repented. They have sat down with us, not once, not twice. They told us that one of the northern governors is the commander of Boko Haram in Nigeria. Boko Haram and the bandits are one and the same thing. They have a sophisticated network. During this lockdown, their planes were moving up and down as though there was no lockdown, moving ammunition, moving logistics, moving money, and distributing them in different parts of the country. They are already in the south, in the rainforest of the south. They are everywhere. They told us that when they finish these rural killings, they will move to phase two. The phase two is they will go into the urban cities, going from house to house, killing prominent people. I can tell you, this is the game plan. By 2022, they want to start a civil war in Nigeria.
A lot of Nigerians say it's not going to happen. And we pray it will not happen, but that means more people will be kidnapped and they will pay ransom. Obasanjo says we must slug it out. If tá bá fẹ́ kúrò, tá a bá jọ slug it out, a máa wà lójú kan, àní lọ síwájú, àní lọ sẹ́yìn. And they are not interested. So, a ṣí ojú òpó just for a short period of time before we go into the conversation. The whole program will not be more than 2 hours. That's what we're trying to do because a tún máa padà wá lálẹ́ as usual. But one thing we got to remember is for every day that we leave Nigeria the way it is,
Violence, but bringing pressure to bear.
How do we bring pressure?
Make it uncomfortable for them. They will go out of the way.
Now, You see, you, Obinna, you have
Uncomfortable for them. Let me take that back down. Àti gbọ́n nǹkan tẹ́ sọ. He has told us what he believes that we should go and do. But àwa la ṣe ń dúró wò pé àìtí mọ̀ ta fẹ́ ṣe because wọ́n ti sàn ta máa ṣe fún wa. A sì ń dúró pé kọ́ sàn ta máa ṣe fún wa. Knowing all what we know. Let's go straight. I believe we have Saheed Omoboda on the air.
Ẹ kú dédé àsìkò yìí, bọ̀dá mi. Mo kí gbogbo àwọn olùgbọ́ wa káàkiri gbogbo. Orúkọ mi ni Saheed Akínwọlé Àjàní. Púpọ̀ ń pè mí Saheed Ọmọbọ́tà, ọmọ Ìkòròdú ọ̀gá, ọmọ ìlú Kúmẹ́dẹ́ Ìmàlẹ̀ Àfàlẹ́jà, ọmọ Akénígbó kẹrù bàrà ọ̀nà. Bọ̀dá mi, fídíò tí ẹ play lẹ́ẹ̀kan ẹ̀, nígbà tí mo wo fídíò yẹn, mo dẹ̀ ń ké. Tí mo ṣe jẹ́ èèyàn tó jẹ́ pé nǹkan ò kí ń pa mí gbé ẹ̀rín ni ní gbogbo ìgbà. Mo dẹ̀ ń wo fídíò yẹn, mo dẹ̀ ń ké nígbà tí ọmọlúàbí tán ní kó bọ́ pátá ara ẹ̀, kó gba 20,000, just 20,000. A dẹ̀ ń sọ kínní fún gbogbo ẹ̀yin èèyàn, ẹ̀ ń bú wa, ẹ̀ ń comment oríṣiríṣi, ẹ̀ nígbà fẹ́ dà lóru. Kínní tí ń bọ́ sórí, kínní tí ó ti ń kọjá normal thing. Ẹ̀wọ̀n ọmọ kékeré kékeré, àwọn ọmọ 17 years, 16 years, wọ́n ti ń gé orí èèyàn. Ṣùgbọ́n ọmọ kínní tí ń pọ̀ ju. Kí àwọn èèyàn kí wọ́n jọ, kí àwọn èèyàn kí wọ́n jọ, kí wọ́n jẹ́ kí a jọ gbárùkù ti kínní yìí. A kì í ṣe ọjà lúrù. Ó díjọ́ tí a bá gba Yorùbá Nation tọkọ́ tó mọ̀ wípé ẹni re ni wá. Ẹ jẹ́ kí n dárúgbó kẹ́lòmínà tún sọ̀rọ̀.
Ṣe gan ni. +447594050979. Ẹ lè pè ní WhatsApp or direct, òun lójú òpó nọ́mbà náà ló ń lọ lókè yẹn, òun dẹ̀ ló dá dúró fún ẹ̀yin tí ẹ̀yin náà bá wò ó pé ṣé ó dáa kí ọmọlúàbí kó bọ́ pàǹtì kalẹ̀ torí ₦20,000 tí Ọbásanjọ́ sọ fún wa pé ká lọ slug it out. Ṣé a tún nídìí nǹkan kan mọ́ nísìnyí? Tẹ bá gbọ́n tí bàbá Ọbásanjọ́ sọ àti tí Ayọ̀ Adébánjọ sọ, the two of them are saying the same thing. It is entirely up to you, this generation, to take that as well. Wow, my big brother níbẹ̀ lọ́ọ̀ lókè lọ́hùn-ún, tó bá sọ̀rọ̀ báyìí, ó máa ń faraya gidi ni. Ó tọ́jọ́ 3 tí ó tẹ̀ ti wọrí ètò. Ẹgbọ́n sókè, bàbá wa láti ìlú Amẹ́ríkà lọ́hùn. Ẹ mute the other side, ẹ mute the other one. Ó ń interfere. Ẹ mute kan, ẹ mute ẹyọ kan nú ẹ. Ẹ mute ẹyọ kan, there is a lot of interference.
Káàárọ̀, ẹ ṣe gan ni Koiki. Happy new month. Odò agbó akóni bọ́dà rẹ̀.
Ẹ ṣé gan.
Ẹ̀rọ tó wà lẹ́yìn, àwọn ọ̀dọ́ a ní láti lọ fara ya. Ọbásanjọ́ ti sọ tiẹ̀, bàbá Akínbánjọ, àwọn náà ti sọ tiwọn. Wọ́n ti Sunday mọ́lé, wọ́n ti Chief mọ́lé, wọ́n ti Nnamdi Kanu mọ́lé. Ṣùgbọ́n àwọn ọ̀dọ́, àwọn arúgbó yìí, wọn ò ní jà fún wa. Àwọn ọ̀dọ́ á ní láti dé láti jà. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn ti kọjá nǹkan tó wà lẹ́yìn. Gbogbo aládé máa forí ko. Fíìmù fídíò tẹ̀ sọ ẹ̀ ṣe iṣẹ́ àrà ọmọbìnrin tó wọ ìjáàbù torí 20,000 lójú títì, torí 20,000 lójú títì. Ṣẹ́ẹ̀sì nìyẹn ni àbá ń ṣe ẹlẹ́yà ẹlẹ́yà ni. Kò, it's not normal, kò abnormal burúkú ni. Kí ẹ̀kọ́ sọ fún ẹni public pé, "Take out your pant, I will give you 20,000," and you do such thing like that in the public. Ìyẹn ò ṣe, it's not even comedy, it's not even present show that pé àwàdà ni àbápàrà. So gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àwọn ọ̀dọ́ ọwọ́ wa ní kí wà. Àwọn bàbá arúgbó yìí, wọ́n máa jẹ wọ́n máa yé ni. Tábà nìde káwọn ọ̀dọ́ kọ́ jí, ọmọ mẹ́ ọmọ àdùnmí fáwọn tó wà Nàìjíríà o, ọmọ àdùnmí gan gan. Ọ̀sùn wí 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 wí, ọmọ anìkàkà àwọn náà ni wọ́n á lè fọfọfọfọ náà, wọ́n máa ní wọ́n fẹ́ dà wọ́n láàrin ìlú. Ṣùgbọ́n ẹ̀yin ìyà ń jẹ, ayé yín dẹ̀ ń bàjẹ́ sí. Àwọn tó ń sọ fún yín pé ká wá wọ́ kọ́là, wọn ò ní káyé wá bàjẹ́, kẹ́ lè rí ìgbésí ayé tuntun gbé ni. Gbogbo ilé ìta ń sọ ìpè kó ní kálukú wá lè rí ìgbésí ayé tuntun gbé ni. So àwọn tó wà Nàìjíríà, iṣẹ́ wà lọ́wọ́ àwọn ọ̀dọ́ ọkùnrin, iṣẹ́ tó pọ̀ rárá lẹ́yìn kó ní kálukú jí gìrì. Báàbá jí, ìran tó ń bọ̀ lẹ́yìn ilé kan máa jẹ ìjìyà tó wà nílẹ̀ yìí lọ. Wọn ò dẹ̀ ní fojú rí wàhálà tó ti lọ, èpè lọ́wọ́ máa ṣẹ́. Ṣùgbọ́n tó bá wù èpè á gbà. So kò jù bẹ́ẹ̀ lọ, ṣé gan ni Koiki o.
Ẹ ṣé gan ni. A very nígbà rally tí a ṣe ní New York City, arákùnrin yẹn ó níṣẹ́ takuntakun tó kó níbẹ̀. Ẹ̀yin tẹ́ bá ti ń wọlé, ẹ ti mọ bó ṣe máa ń lọ. Kò ń ṣètìlẹ́ṣẹ́ ń gbọ́ ètò. Ẹ mute the background.
Tá bá ní ká mute ẹ̀, ká slow ẹ̀, ká reduce ẹ̀ pátápátá, orí fóònù kẹ́ ti máa bá wa sọ̀rọ̀. Àní tó ń pè wá, a sì ń gbọ́ gbogbo ìtẹ́ tó ń gbọ́nu lé. Ẹ bá wa reduce yẹn sẹ́.
Okay.
Ẹ bá wa reduce ẹ̀. Èyí tẹ́ fi ń gbọ́ mi yẹn, reduce yẹn pátápátá. Orí fóònù ẹnìkan ní kẹ́ ti máa bá mi sọ̀rọ̀. Ẹ lè máa wò mí bọ̀, ẹ má kí ẹ má sọ̀rọ̀ sókè rárá.
Okay.
Ó ti better nísìnyí.
Ṣá lè sọ̀rọ̀ ń sìn?
Ẹ ti wà on, à ń gbọ́ yín.
Ok, yeah, ẹ káàsán, ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ káàbọ̀.
Olúwa túbọ̀ máa lọ agbára yín dọ̀tun.
Àmín.
Ọ̀rọ̀ ìlú yẹn ó ti wá di, ó ti di lóòótọ́ ọjà dé o. Gbogbo ẹ̀yin ìyá òkú, ẹ̀yin ìyá ṣìyára. Tẹ́ẹ̀kì ń kó sálẹ̀ tẹ̀lé wọn kiri. Ọjọ́ ọ̀la àwọn ọmọ yín lẹ̀ ń bàjẹ́ yìí. I'm ashamed of most of you. Womanhood pàápàá ó wà shame. Ẹ wò ya kòkò kan tó dáke sórí tó dúró sẹ́gbẹ̀ẹ́ Olúyọmọ. Nígbà tí bàbá ń sọ kọ́tọ̀kọ́tọ̀ bí ọmọ kú lọ́wọ́ ìyàwó bàbá Sàlà. Tó ń sọ pọ̀rọ̀pọ̀rọ̀ pé kinní kan ti ẹ̀sáyà kan lọ gbà mí tó ń fi rí. Ẹ àánú yín ṣe mí. Àánú yín ṣe mí. Ọjọ́ ọ̀la àwọn ọmọ yín lẹ bàjẹ́ yìí. Nàìjíríà ti di Sàbíríà, Jésù gbàgbé o. Tó bẹ̀rẹ̀ sí ní para wọn jẹ bí ìtàtijọ́, ẹwà ọmọ kéékèèké tó bẹ̀rẹ̀ sí ní para wọn. Kí ló fà á? Ìṣẹ́. Ohun tó yìnbọn ń pè ní poverty. Poverty, ẹ̀yin ọmọ Oòduà, ẹ dìde, ẹ dìde, ẹ má jẹ́ káwọn ará bí ìjẹ wa máa yé. Ẹ má jọ jẹ wá máa yé lórí Ọlọ́run, ẹ dìde, ẹ dìde sí gbogbo ọ̀rọ̀ yìí. Gbogbo ẹ̀yin igun mẹ́rin Oòduà, ẹ dìde. Gbogbo ẹ̀yin lọ́ba lọ́ba, ẹ dìde. Ẹ̀yin bàbá wa, ẹ gbà wá. Ẹ má jẹ́ ìlú yìí ó ti Samaria, ó ti di Samaria already. Samaria in the days of old lọ́nà pọ̀ ọmọ ara wọn jẹ. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pa wọ́n jẹ Nàìjíríà, ó tapá ti tán. Ẹ dìde, gbogbo ẹ̀yin ìyá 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 ìyá, ẹ dìde. Ẹ̀yin bàbá bàbá, ẹ dìde. Gbogbo ẹ̀yin àti ìyára ní abroad àti ní ẹ̀yin bàbá òkú náà gbé kíní kiri. Ọlọ́run máa jẹ gbogbo yín níyà. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nílùú yẹn, ẹlẹ́hàá bọ́ pátá, èèmọ̀ wọ̀lú o, ẹgbà mí. Ní ìmọ̀ irú eléyìí ní o, èèmọ̀ wọ̀lú o, tó ń ṣàn fún wàrà tó yìí. Tó wá da ṣálẹ̀ yìí, ẹ̀mí mímọ́ ṣàánú wa. Gbogbo ẹ̀yin òṣì, ẹ̀yin bàbá wa ní ẹbí lọ́tẹ́nu wà ní afẹ́fẹ́, ẹ dìde. Olúwa, ẹ dìde. Ọba ń fẹ́, ẹ dìde. Gbogbo ẹ̀yin orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Olúwa, ẹ dìde, ẹ gbà wá, ẹ gbà wá o, ogun ti dé bò. Ẹ gbà wá. Ebi ń pa àwọn ọmọ wọn, ọ̀rọ̀ jẹjẹ àwọn táwa láti ọ̀dà ṣiṣẹ́ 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 ilé náà fi ràn lọ́wọ́. Ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa. Àwọn kìíní yẹn má jọ ṣe wá máa ṣe. Tó bá di jọ́ ìdìbò, tó bá tún wù ní ẹ tún bọ́ ọ̀tá kẹlọ kókò tó kẹ kó tó tó kẹlọ máa dìbò fún wọn, ó dọwọ́ yín. Nígbà ẹ bá tún ti fún wọn 4 years, wọ́n á tún jẹ ní máa yé. Buhari was a let down o, gbogbo wa là ń sọ ńgbà náà pé Mẹ̀sáyà dé, àmọ̀ pé Sàtánì ló wọ̀ lú o. Sàtánì ló wọ̀ lú, àwọn èèyàn ẹnìkan ló ń tọ́jú. Olúwa ṣàánú wa, àwọn èèyàn lápapọ̀ òsì wọn mọ́. Ojoojúmọ́ ló ń pa wọ́n ẹ̀ máa wọ́n. Olúwa kó ṣàánú wa, kó Olúwa fagbára dọ̀tún o.
Àmín.
Owó tó bá wà, àdúrà sójà níṣù ẹ wà lórí pẹpẹ, àdúrà tó ojoojúmọ́ ni mò ń rọ̀ bí ẹ lórí. Ìṣọ́ òru mò ń rọ̀ bí ẹ lórí, mi ò rí ẹ rí. Gbogbo ọmọ ológun tó ti di ẹ yóò fi fáyà jagun síbẹ̀ ní ìjà. Ó máa lọ láyọ̀, ó máa bọ̀ láyọ̀, tó bá lóun tí ò dé bá wọn. Gbogbo wọn tó ń gbàgbọ́ sí lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ ò iná lórí wọn. Holy Ghost fire on them lórúkọ Jésù.
Àmín.
Olúwa mú wa dúró ayọ̀ wá ní ogun yìí o.
Àmín. Àmín.
Ẹ ṣé o.
Àmín. Ẹ ṣé gan ni ìyá wa, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, thank you very much. Tí àwọn abiyamọ òtítọ́ bá ń jáde tó ń sọ̀rọ̀ pẹ̀lú ìtara, ẹ mọ̀ pé e don red, ó ti red nìyẹn. +447594050979. Èèyàn kan ní a drop of water in the ocean, this is just the tip of the iceberg. Ẹ gbóhùn sókè ìyá wa, ẹ̀yẹn ìyá wa, àmàtí ráwọn ìyá wa kan náà tó ń bọ́ pátá, tó ń san ₦20,000 fún wọn. Ẹ gbóhùn sókè, ẹ jẹ́ á gbọ́ látọ̀dọ̀ yín.
Ẹ kú ètò olóòtú, ẹ pẹ̀lẹ́, ẹ ṣé gan.
Yes, ma'am.
Ọlọ́run á máa fún yín ṣe.
Àṣẹ Èdùmàrè.
Nígbà tí ẹlẹ́hàá ń bọ́ pátá nítorí ₦20,000, àwọn àáfàá yẹn, mo fẹ́ kí wọ́n wo fídíò yẹn. Ó ní ọjọ́ kan tí mo come across àwọn àáfàá kan lórí Facebook, wọ́n ní Ọdúnládé ó ṣe fíìmù kan tí wọ́n Ń pè ní ikú ni o, tí àwọn wá ẹlẹ́hàá tó ya wèrè tó ń yọ àdá síyàn. Kò sí òjò èpè tí wọ́n rọ̀ lé Ọdúnládé lórí. Àáfàá kan, aṣọ tó rù lé orí, aṣọ yẹn á fẹ́ tó ọ̀pá 100, tó ní kọ́ lọ bèrè lọ́wọ́ lágbájá nígbà tó ń sọ fún kò kí ọjọ́ 7. Nísìnyí mo fẹ́ wo reaction àwọn àáfàá yẹn, nítorí wọ́n bá wọn sọ, wọ́n sòṣì bí ẹni pé àwọn nìkan ló máa kọ́kọ́ ṣẹ̀sìn ní Dubai ní bíbáyìí. Mi ò tiẹ̀ tí bá anybody tó jẹ́ àràbò kankan pàdé kó lọ sí mọ́ṣáláṣí. Kí ló kàn wọ́n? Wọ́n ráyè yẹn. They don't have time. Same thing in Saudi Arabia, wọn ò ráyè yẹn. But Nigeria, anything tó bá ti dọ́wọ́ wọn, wọ́n máa ṣe títí títí tó máa ba ayé jẹ́ ni. Ó dẹ̀ ti ba ayé ọ̀pọ̀lọpọ̀ jẹ́. Ẹ́ ó ti ba ayé àwọn èèyàn jẹ́. Wọn ò jẹ́ kí àwọn èèyàn mọ ọ̀tún yàtọ̀ sí òsì mọ́. Everybody kàn ṣe nǹkan tí ò ní túmọ̀. Imagine kí ọmọbìnrin kó bọ́ pátá ní public. Èló ní ₦20,000? Kó bọ́ pátá ní wọ́n ní tó bá lè bọ́ pátá. Ó ní tẹ̀yìn ìgbà kan, èmi àtàwọn ọ̀rẹ́ mi tàjọ ń ṣeré, tá à ń sọ̀rọ̀. Àwọn, we were like four. Àwọn méjì kan wá sọ pé àwọn báwọn ṣe nídìí owó tó, tí wọ́n bá sọ pé káwọn jẹ ìgbẹ́ torí owó, àwọn máa jẹ́. Látijọ́ yẹn ni mo ti stop láti máa bá wọn ṣeré. Àtijọ́ yẹn mo rí pé mentality àwọn eléyìí ò dáa. Àjọ yìí ni mo ti stop láti máa. Báwo lèèyàn ṣe máa sọ pé mo máa lè jẹ ìgbẹ́ nítorí owó? Owó tó yẹ pé tó bá ní tán, ó lè sùn ju yàrá 6, yàrá 6 feet ní. Téèyàn bá kú, 6 feet, wàá wá jẹ ìgbẹ́. Wọ́n sọ fún wọn pé ẹ ti tapá sọ̀rọ̀ yín nìyẹn, ẹ jẹ ìgbẹ́. Ah, no, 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 no. Mo fẹ́ kí àwọn àáfàá kan bá mi wo fídíò yẹn, kán bá mi wo fídíò yẹn dáadáa so that ká lè mọ reaction wọn lórí ẹ̀.
Àmọ́ dúró kí wọ́n react. Àwọn wúlàhà, àwọn ṣéèkì, àwọn mùsùlùmí, ẹ̀yin pásítọ̀, wọ́n ní àáfà, ẹ bá wa dá sọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ẹ ṣé gan ni ìyá wa. Ẹ̀yin náà láǹfààní àti pè. Mo rí pé ẹ̀yin kan ti pè wá, ẹ̀yin náà sì láǹfààní àti pè kájọ gbé yẹ̀ wò. Ẹ wo fídíò yìí. Ó dà, ẹ já tún lọ sí ọ̀dọ̀ bàbá wa kan tó ń pè wá. Ẹ já gbọ́ láti ẹnu wọn náà. Ẹ kàn bá wa máa ṣe ní chúkẹ́chúkẹ́ kó lè kárí ilé. Wọ́n ní kárí ilé ló máa ń jẹ́ kó dùn. Ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín.
Mr. Kíòkè.
Ẹ káàbọ̀ sà.
Ẹ kú iṣẹ́ o.
Àwa nìyẹn.
Ọlọ́run á wà pẹ̀lú yín o.
Gbogbo àjọ ń ṣe ni.
Àdẹ́rí dààmú o.
Láṣẹ. Ìdààmú ti wọlé báyìí.
Inú mi ò dùn rárá.
Ìdààmú ti wọlé báyìí.
Hello sir, ṣé ń gbọ́ mi sir?
À ń gbọ́ yín, ìdààmú ti wọlé. Èmi ń gbọ́ yín, ìdààmú ti wọlé sẹ̀.
Ṣé rí lórí ọ̀rọ̀ ẹlẹ́hàá tó bọ́ pátá yẹn? Ah, in fact, àwọn Yorùbá ní tí ọ̀rọ̀ bá ti ẹkún tó bá ti le jù máa ń tẹ̀rín ni. Ọ̀rọ̀ tó bá ti le jọ kún lọ ló máa ń dàbí ẹ̀rín ni. Ìbànújẹ́ ńlá ló jẹ́ fún wa, báwa mùsùlùmí, especially àwọn àfáà wa, àwọn àfáà wa. In fact, ẹnu mi tiẹ̀ dá láti fún wọn báyìí, olórí burúkú ni gbogbo àwọn àfáà wa pátápátá, lẹ́yìn náà máa ṣe àjọ òṣìṣẹ́. Ìdójútì ńlá lélẹ́yìí jẹ́ fáwọn ọmọ Yorùbá, ìdójútì ńlá lélẹ́yìí jẹ́ fáwọn ẹlẹ́sìn mùsùlùmí ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá torí àti Nàìjíríà mọ́. Ẹ́ ìbànújẹ́ ńlá lélẹ́yìí jẹ́ fún wa. Ó yẹ ká mọ nǹkan tá à ń ṣe báyìí. Ẹlẹ́hàá, ẹlẹ́hàá lọ́wọ́ lọ́wọ́ ẹlẹ́hàá. Ó Mr. Koiki, ẹ má jẹ́ sọ̀rọ̀ jù, Ọlọ́run á ṣàánú wa nínú Nàìjíríà. Ọlọ́run á kó wa yọ bẹ́ẹ̀. Eléyìí tá táwọn lè yàṣeyọrí la máa ṣe. Lágbára Ọlọ́run, tá bá rẹ́ni tó ní àwa Yorùbá nígbà ilé nígbà òmìnira nílẹ̀ Yorùbá yẹn wà láì tàlẹ́ tó ti lálẹ́ Ọlọ́run wọlá òní tó jẹ́ one lágbára kò ní sojú ẹni náà bí fẹ́ náà ṣe lágbára tó fẹ́ bó ṣe dàgbà tó fẹ́ bó ṣe kéré tó mo bá jẹ́ lè yá mi ló wà ilé bàbá tèmi ló wà, kò ní sojú ẹ̀ bàbá ti ta, inshallah kúrẹ́ àti láì.
Ẹ ṣé gan Ẹ ṣé gan ni.
ẹ máa bọ́jọ́ lọ. Ẹ ṣé gan
À ń sọ̀rọ̀ nípa the 1999 Constitution. Ìgbà tí mo rí fídíò ọmọ bọ̀tá tí mo clear nígbà tí mo ń padà bọ̀ nílé, mo ṣáà ń gbọ́, mò ń gbọ́, but ibi tá a fẹ́ sọ̀rọ̀ sí lénìí is the 1999 Constitution. A sì máa lọ síbẹ̀, but a sì ń gba ìpè fún reaction ní ẹlẹ́hàá tó bọ́ pátá fún ₦20,000. Yorùbá Nation là ń pariwo ẹ̀. Ẹgbọ́n sókè, +1, ẹ jẹ́ á gbọ́ látọ̀dọ̀ yín. Ẹ jẹ́ á connect yín mọ́ speaker kí a lè jọ gbọ́ra wa yé. Mò ń bọ̀, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ pè. Èèyàn kan ti pè wọlé tí kò tí ì pìẹ̀. Ẹ̀hẹ́, gbóhùn sókè, à ń gbọ́ yín báyìí.
Hello.
Ẹ go ahead, à ń gbọ́ yín sà.
Yeah, hello, brother.
Ẹ káàárọ̀.
Ẹ káàsán lọ́dọ̀ wa, ẹ káàárọ̀ lọ́dọ̀ tí ń lọ́hùn. Báyé ṣe rí nìyẹn.
Ẹ wò. Yeah. Ẹ ká ó ti pẹ́ tí mo ti wá fẹ́ connect lọ́dọ̀ ìbọn mi ò get nọ́mbà yẹn ìgbà tó ṣẹ̀ sí lè lórí TV mo ṣe.
Ọ̀dà, ẹ ṣé gan ni.
Mo rí. Ẹ kú iṣẹ́ náà, ẹ kú iṣẹ́ kó lè dá o.
Àwa nìyẹn.
Kò ní bàjẹ́ lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Ẹ kú kó lè dá. Ẹ̀yin tẹ̀ ń ṣe lè fún gbogbo kí Nàìjíríà lè dá lágbára Ọlọ́run.
Nàìjíríà ò dá o, Nàìjíríà ti bàjẹ́ pátápátá o, Nàìjíríà ò tẹ̀lé dá mọ́.
Torí àwọn tá ìgbàdé náà tí mo wà ní Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí mo wà nínú system yẹn, èèyàn ò lè understand bó ṣe ń lọ. Èyí lọ́tọ̀ ìgbà tí mo jáde síta tí mo rí pé àánú bá ṣe ń live life ní Nàìjíríà yàtọ̀ wọ́n ṣe ń live life ní ìgbà tí à ń jẹ bàbá ńlá ìyà ní Nàìjíríà, ìyà jẹ wá gan gidi gan. So ojú èèyàn ò lè là. Tó mi mọ nǹkan tó ń ṣẹlẹ̀ pé gbogbo nǹkan tí mo kàn lè advice mo lè sọ ni pé ó dàbí pé ẹgbẹ́ sọ fún everybody lẹ́ẹ̀ sọ fún wọn pé kán dìde, kán dìde, especially àwọn tó wà ní Nàìjíríà, pé kán dìde, because tó bá já sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó máa di because mi ò understand gbogbo èmi làwọn PDP, APC, gbogbo kìíní yẹn, everybody ó fi everybody clear. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó yẹ kán ti fi full stop pé ó fi mo ti dìbò mọ́ kán tẹ̀lé pé ó fi o kọ́kọ́ Yorùbá nation yẹn everybody kọ̀ọ̀kan tí ọmọ nǹkan tó ṣẹlẹ̀, and of which bàbá mi, ẹ̀yin jẹun, ẹ jẹ three square meal tó pé ẹ mọ̀, ẹ kàn try láti ṣe sí lókè, ẹ ń ṣe lókè kí lè dáa ni kí kó lè dáa sí, especially àwọn tí à ń jẹ yẹn. So kí ṣe ẹlòmíì máa wà bẹ́ẹ̀, máa bá àti kó tí yẹn gan pọ̀ jù ìkíní kan kìíní kan ó dẹ̀ mú understand ẹ ṣe ń fi torí àwọn àrọ́mọdọ́mọ tiwa náà kan gbọ́ náà ní pé kí o kọ́ lè ṣe pé kí Ọlọ́run máa ràn yín lọ́wọ́.
Àmín.
Bàbá fẹ́ ṣe ń ṣe lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan ni.
Ìgbéga ìgbéga máa dé bá àwọn yín lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Nǹkan tí mo kàn lè sọ
Ẹ ṣé gan ni. Thank you very much. That's a caller that we don't have on our database, but we continue to appreciate each and every one of you. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè náà, a máa try láti return call. Ẹ kò bá wa máa ṣe ní ṣúkẹ́ṣúkẹ́. Alájà, ǹjẹ́ iná rí tó ń lọ báyìí ní orílẹ̀-èdè wa lọ́hùn-ún? Ẹ gbóhùn sókè, ìyá wa.
Hello, hello.
Ẹ káàbọ̀ mà.
Now, Mr. Ah, etí ń lọ yẹn kò í ṣe nǹkan tó dáa o. Kò sígbà téèyàn ó gbúròó ọ̀rọ̀ Nàìjíríà tí ò ní máa pààyàn lẹ́kún. Ó ń pa wá lẹ́kún, ó ń pa wá lẹ́kún, ó ń bà wá nú jẹ́. Torí náà ńkọ́, tí ẹlẹ́hàá yẹn, Ọlọ́run fi dójú ti àwọn àfáà ni o.
Ó dáa.
Ó fi dójú ti àwọn àfáà ni o, ó fi bá àwọn àfáà wí ni o. Àwọn tí wọ́n sọ wípé gbogbo Mùsùlùmí ò gbọdọ̀ tẹ̀lé Yorùbá Nation. Ọlọ́run fi ń dójú tì wọ́n ni o. Lọ́kọ̀ọ̀kan bí wọ́n sì ti máa rí nǹkan ìtìjú nù o.
Ó dáa.
Lágbára lọ́wọ́ Ọlọ́run. Èyí tẹ́mi tún fẹ́ sọ ni wípé àwọn ọba wa, wọ́n mọ nǹkan tó yẹ kí wọ́n ṣe lórí ilẹ̀ Yorùbá o, tí wọ́n kọ̀ tí wọ́n ò ṣe o. Torí wípé olúkálukú wọn ló ní àwọn tí wọ́n máa ń gbé aago lọ́wọ́ níjọ́ tí wọ́n káàkiri gbogbo ìlú pé tọ́ba ní á wí fún yín ní, tọ́ba ní á wí fún yín ní o. Wáì tí wọn ò fi lè ṣe lábẹ́nú kí wọ́n gbé àwọn aláago wọn dìde, kí wọ́n sọ lábẹ́nú lọ wípé ìta fẹ́ ní, ìta fẹ́ ní, tí wọ́n bá tiẹ̀ fẹ́ pariwo síta. Ṣùgbọ́n nǹkan ilẹ̀ Yorùbá tí wọ́n fi ń ṣe rẹ́rìn rẹ́rìn yóò wá pa wọ́n lẹ́kún, yóò wá pa àwọn ọba lẹ́kún tó ṣe pé wọ́n ó sun ẹkún lásùn wọ̀ dáadáa. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Ifẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o. Tí ọba Ifẹ̀ sọ wípé kó nílé ó gbélé, ọmọ irú èèyàn ó ṣe o. Kọ̀ wá mọ wípé ó lọ lábẹ́nú wípé ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ á tẹ̀lé ilẹ̀ Yorùbá Nation kó lè jẹ́ òmìnira fún gbogbo ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn ọba wọn máa tó yẹ kí wọ́n ṣe o. Ṣùgbọ́n láì ṣe lásìkò wọn báyìí, ìyá rọ̀mọ́dẹ̀dẹ̀ ó ti dé pàkọ́ wọn báyìí, ó ti sọ̀kalẹ̀ sí pàkọ́ wọn báyìí, ó ti wà ní gìgísẹ̀ wọn báyìí pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe akitiyan lórí ilẹ̀ Yorùbá, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ ṣe wàhálà lásán. Wàhálà yóò ní já sásán agbára Ọlọ́run. Ní tí ń pa wá lẹ́kún ní gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí táwọn kan fi ṣe rẹ́rìn rẹ́rìn.
Ẹ̀rí wọn tí wọ́n fi ń ṣe yìí yóò padà dẹkún fún wọn.
Àmín.
Lágbára Ọlọ́run. Ilẹ̀ Yorùbá, Ọlọ́run ó gbà fún wa. Gbogbo bá ṣe ń ṣe wàhálà lórí kágbálẹ̀ Yorùbá yìí. Kò sí àgbààgbà olótìtọ́ tí ò ní jẹ́ wípé wàhálà lẹ́ ń ṣe tọ̀sán tòru. Ọlọ́run ní jẹ́ wàhálà yẹn ọjà sásán.
Àmín, àmín.
Lágbára Ọlọ́run.
Àmín. Ẹ ṣé gan ni
Ẹ ní ṣe lásán gbà tí wọ́n bá gbaná ilẹ̀ Yorùbá fún wa.
Àṣẹ.
Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe yìí pátápátá, ní fi yín ṣàwátì.
Àṣẹ Èdùmàrè.
Lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè. Àṣẹ Èdùmàrè.
Bàbá Ọbásanjọ́, ó ti sáwọ́ ọ̀dájú o. Ayé ni o, bá a ṣe wọ ẹ má fojú di o. Ọlọ́run nìkan ló lè mú o. Ọlọ́run ni o.
Ó dáa.
Ọlọ́run nìkan ló lè dá Ọbásanjọ́ lẹ́jọ́ o.
Ó dáa.
Ó ti sáwọ́ ọ̀dájú, ayé ni o.
Ó dáa.
Ayé ni bẹ́ẹ̀ ṣe wo òun o.
Ó dáa.
Ọ̀rọ̀ tí mo fẹ́ bá ń sọ kò jù bá yẹn lọ, àtọ̀ máa sọ̀rọ̀ tó bá dé ẹ̀yìn sẹ́ ti gbọ́.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni. Ó dáa. Ẹ ṣé gan ni.
Ọlọ́run ó kún yín o.
Alájà wa, ẹ ṣé gan ni, I appreciate yín. Gbogbo ẹ̀yin ọlọ́gbọ́n ayé, gbogbo yín là máa ń pè. Ìmọ̀ọ́mà ti wọ̀lú báyìí, wọ́n ti ń bọ́ pátá fún ₦20,000, wọ́n ń gé orí ọmọ ẹ̀nà ẹ̀dá ènìyàn, wọ́n fi ń ṣe ẹbọ.
Hello, ẹ káàárọ̀, brother mi Koiki.
Ẹ káàbọ̀ láti South Africa.
Yes sir, ẹ dẹ̀ kú iṣẹ́ takuntakun.
Ìwà nìyẹn.
Ọlọ́run á máa dúró tì yín àti àwọn ẹbí yín.
Gbogbo wa náà ló máa dúró tì.
Orúkọ tèmi ni Akínjídé.
Ẹ káàbọ̀ sà.
Yes sir, ohun kankan tí màá kọ́kọ́ sọ̀rọ̀ lé lórí tí ó ba Nàìjíríà jẹ́ lénìí, tó destroy gbogbo nǹkan, tó fi òkun àwọn èèyàn sínú òkùnkùn, ó ní ọ̀rọ̀ religion. Yes, ọ̀rọ̀ religion. Ó kó gbogbo ọmọ ilẹ̀ Yorùbá sókùnkùn. Ó ti ṣèmí náà rí kí tó kúrò ní Nàìjíríà. Ìgbà tí mo dé South Africa lójú mi wá là pé àsọ̀rọ̀ ẹ̀sìn yìí àṣẹ ìkónilẹ́rù. Ẹ̀sìn àjòjì tán mú wá fún wa, òun ló kó bá wa. Kò sí nígbà tí èèyàn bá lọ church, táwọn pásítọ̀ kan máa bá prophet á máa gbàdúrà pé ẹ ìwòye ọdún tó ń bọ̀, nǹkan báyìí lọ́lọ́run á ṣe. Ọlọ́run ti pèsè sí Nàìjíríà already. Resources ti wà láti jẹ́ kó wúlò fún gbogbo wa. Ó dàbí ìgbà téèyàn kan bá fún mi lówó sìn wípé kí n lọ fẹ́yàn 20, tí mo wá mú owó èèyàn 80 tí mo kó sápò, tí mo há fáwọn bíi 20. Bẹ́ẹ̀ lọ́rọ̀ Nàìjíríà ṣe rí. Kò sí ibì kankan tí a fẹ́ máa wá ọ̀rọ̀ kankan lọ bí ìṣe pé ọ̀rọ̀ tọ́lọ́run dá fún wa ní Nàìjíríà ká fi gbádùn. Òun ló ṣẹlẹ̀ ní South Africa, ló ṣẹlẹ̀ lamẹ́ríkà, ló ṣẹlẹ̀ ní Europe táwọn èèyàn fi ń gbádùn. Àwọn ọ̀dọ́ ni kán dìde.
Ọ̀dọ́ yìí náà ni.
Tá a bá dẹ̀ ẹ tó bá dẹ̀ pé mo comment pé àwọn èèyàn tó ń pe Ọbásanjọ́, àwọn ọba àbáwọn kankan pé láti ràn wọ́n lọ́wọ́ àbáwọn elite, mo comment lórí program yìí sí pé àwọn ènìyàn wà mentally problem. Reason ni pé àwọn people yìí, gbogbo wọn náà jọ wà pọ̀, wọ́n ti politician gbogbo wọn. Wọn ní culture, wọn dẹ̀ ní ẹ̀sìn. So ẹ̀yà kan náà ní gbogbo wọn. Gbogbo wọn á máa dìde láti jà gidigidi gbara wálẹ̀ ní. Ẹ̀yin náà wọ ọmọ 17 years, 16 years, wọ́n bí àwọn èèyàn lórí. Àfi káwọn èèyàn fi ọ̀rọ̀ tẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn yẹn gangan ló dá sọ̀rọ̀ lẹ́jù. Mo wo program, mo come across bàbá Oyèdépò tó ń sọ lórí kinní ẹ̀ yìí pé president Nàìjíríà ó lè wá láti inú ìjọ Winners. Sẹ́rù nǹkan tó yẹ kí àwọn bàbá yẹn tó máa sọ nìyẹn? Irọ́. Tẹ bá dẹ̀ ráwọn èèyàn náà, wọ́n dẹ̀ tó ń pọ̀ nù church, wọ́n ti brainwash àwọn èèyàn. Ṣebí nígbà tí Jonathan wà ní government, gbogbo àwọn pásítọ̀ yẹn, àwọn pásítọ̀ ńláńlá yẹn, àwọn Oyèdépò, àwọn kí gbogbo wọn náà ní ọ́fíìsì Aso Rock.
Ẹ bá máa wrap up torí pé ká lè tún gba ìpè míì.
So ẹ ti rí, Ọlọ́run á dúró tì wá. Ẹ ṣé, mo dúpẹ́ torí àwọn mi.
Ẹ ṣé gan ni. Tó bá ti ń pé bíi 3 minutes, ká fẹ́ lòmínà láàyè torí pé èmi kọ́ ni mo lè tò, gbogbo wa lájọ lè tò, gbogbo wa lọmọ káàárọ̀ òjíire, gbogbo wa la mọ bó ṣe ń dùn wá ní ọkàn, ní ara, lórí tó ń lọ ní orílẹ̀-èdè lọ́hùn. Kò ń ṣe interim yẹn nìkan ni problem. There are so many problems tó ń build up lójoojúmọ́. Èyí tó bá wá sórí social media là ń rí, èyí tá a bá rí ńkọ́, àwọn tó ti gún lọ́ṣẹ tá a rí ńkọ́, àti bẹ́ẹ̀ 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 lọ. Ẹ já lọ sí òkè ọ̀hún náà. Bá a tẹ̀ parí ti 1999 constitution yẹn, tá a bá padà wá lálẹ́, back to back, àparí ẹ̀. Ẹgbọ́n sókè látòkè lọ́hùn.
Hello, brother wa.
Go ahead.
Koiki Baba.
Yeah.
Mi ò náà tẹ́ máa sọ ni pé grassroots awareness yẹn, we need it. I need láti put more attention because of our politicians yẹn. Because tí nǹkan tá à ń sọ yìí, owó àwọn orí àwọn page àwọn Délé Momodu, àwọn tó fẹ́ lọ gbá òṣèlú gbogbo wọn yẹn. People wọn tí àwọn míì náà ti understand, wọ́n sì fẹ́ gba voters card, wọ́n fẹ́ gba league tó máa fi join party. So we need more grassroots awareness. Ká yẹ kí ká ṣiṣẹ́ lórí yẹn dáadáa. So that's my own contribution.
Ẹ ṣé gan ni.
Because àwọn people yìí kọ́ ló ń ṣàánú wa. Àwọn bàbá yẹn, wọ́n ti gbé ṣù, wọn ò kí ẹ̀.
Ó ti òun náà ti sọ, ó ti ní ká lọ slug it out. Tó kí la tún wá ń pe bàbá kankan mọ́? Ọbásanjọ́ ti ní ká lọ slug it out.
We don't need láti máa pè wọ́n.
And the meaning of slug it out ni pé a ní láti fight.
Wọ́n lẹ̀ pé kó ṣì wọn bọ̀, àmọ̀ pé níṣojú wọn, èmi ò gbàdúrà kọ́ kú, mi ò gbàdúrà kọ́ kú níṣojú wọn, kọ́ ráre kí gbogbo wọn ráre, àtọ̀ nífẹ̀ẹ́ o àti Aláàfin Ọ̀yọ́, gbogbo àwọn bá òṣì yẹn tó ń jẹjẹkújẹ yẹn, tó pé ẹ̀wọ̀n material things tó ti bá ayé wọn jẹ́, wọn ò fẹ́ mọ nǹkan tó kàn wọ́n.
A ní láti máa pe àwọn ọba kankan mọ́. Ẹ jẹ́ káwa lọ slug it out. Àbùrọ̀ máa pọ̀ ọba kankan nísìn, àwọn waste, àwa gan waste, àwa gan mọ́ tá à ń ṣe ni. Tá a bá mọ tá à ń ṣe ni, àtún ní máa pe àwọn ọba kankan mọ́. Bẹ́ẹ̀ bá ń pè wọ́n lórí ètò bí àtòrí inú ń bí yín sí wọn, ẹ̀ nídìí yẹn, ẹ̀yin kan lè ṣe audio kẹ́ fi síta kó máa lọ rí bẹ́ ẹ̀gbọ́n sókè. Ẹ̀já gbọ́ látọ̀dọ̀ yín.
Yeah, bàbá wa Kóìkì, ẹ kúṣẹ́ o, àti ẹ kú ètò.
Àwa ni ẹ sàn.
Ẹ ẹ tí mo fẹ́ dá síbẹ̀ ní ti 1999 constitution tẹ́ gbé kalẹ̀.
Ẹ ṣé gan ni.
Yes sir, so ká má bàa deviate púpọ̀ jù lórí ẹ̀. Ohun tẹ̀mí rí lórí ọ̀rọ̀ 1999 constitution, kì í ṣe 1999 constitution ló ń jẹ́ o, Mr. Kóìkì. Ẹ jẹ́ ká máa emphasize lórí ẹ̀ dáadáa. Ṣe é rí, ohun ló bá wa débi ẹ̀sìn tá à ń sìn, àmọ́ túmọ̀ kiri yó tó mú wá fún wa dáadáa. Bàbá mọ̀ túmọ̀ ẹ̀, àmọ́ bó ṣe bá dé, àmọ́ túmọ̀ ẹ̀sìn Islam tó mú fún wa dáadáa, àmọ́ jinlẹ̀. Òun ni gbogbo wa ṣe ń ṣìnà. Lórí 1999 constitution, orúkọ ẹ̀ tó ń jẹ́ gangan ní decree number 24 of 1999. Orúkọ tó ń jẹ́ gangan nìyẹn. Àwọn military ni wọ́n gbé kalẹ̀. So nígbà tí wọ́n máa print ẹ̀ jáde, ẹ lọ nísinsìnyí Délé Fárótìmí, ẹ mọ Mr. Délé Fárótìmí.
Ah, mo mọ̀ dáadáa. Ó tẹ̀ máa sọ, ó máa sọ Ó máa sọ̀rọ̀ lọ́la again.
Òun ló tú palẹ̀. Ẹ̀hẹ́n, àìmọ̀kànmọ̀kàn táwọn olóyìnbó ń pè ní kí ló lè wọ́n ń pè lóyìnbó, òun ni nǹkan tó ń ṣe wá lórílẹ̀‐èdè Yorùbá tá a wà. Àìmọ̀kan, ignorance, ẹ̀hẹ́n, òun ló ń bá wa jà, àìmọ̀kànmọ̀kàn. Decree number 24, nígbà tí wọ́n máa print ẹ̀ ní 1999 ni wọ́n ní kí wọ́n yọ decree yẹn kúrò lórí ẹ̀.
Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ gan, ó sì indicate náà, number 24 of 1999. Ẹ máa à ń gbádùn ọ̀rọ̀ yín lọ.
Of 1999, nígbà tí wọ́n máa print ẹ̀ jáde ni wọ́n yọ decree 24 yẹn kúrò, ni wọ́n sọ di constitution. So a practice democracy ní Nàìjíríà.
Ó ga o.
It is purely military rule.
Hey, àti wọ àti wọ one chance.
Ẹ bá ní ká lọ sí orí dictionary, ká lọ wo kí ni ìtumọ̀ constitution. Constitution ni nǹkan tí àwọn ẹ̀yà tàbí àwọn èdè tàbí àwọn oríṣi èèyàn tí wọ́n péjọ, tí wọ́n jókòó, tí wọ́n dẹ̀ agree lórí ẹ̀ ní báyìí la ṣe jọba máa ṣe. Ẹ jọ, ẹ̀yà mélòó ló péjọ pọ̀ nílẹ̀ Nàìjíríà wípé báyìí la ṣe jọ fẹ́ máa gbé papọ̀ láti 1999 tí wọ́n ti gbé decree number 24 yẹn kalẹ̀? So ẹ jọ, ẹ má jẹ́ ká máa address ẹ̀ ní 1999 constitution mọ́. It's decree number 24
A máa sọ bẹ́ẹ̀, a máa amend ẹ̀.
Decree number 24, orúkọ tó ń jẹ́ gangan gangan ni kẹ́ jẹ́ ká pè é. So táwọn èèyàn wọn máa pè ní 1999 constitution, 1999 constitution, kì í ṣe constitution, it's decree. Àwọn Abdulsalam ló gbé wá. Ẹ ṣe, ẹ kú ètò.
Ẹ ṣé gan ni. Tẹ́ bá lọ wo péjì Délé Fárótìmí tí wọ́n sọ lẹ́ẹ̀kan yẹn, orí ẹ̀ la wà lórí Twitter. It's gonna be on air tomorrow. I'll probably join as well at 7 p.m. Where we need to be and how to get there. Ẹ já lọ sọ́dọ̀ yín lọ́hùn, ẹ mute ti background, ẹ bá wa reduce ẹ̀ pátápátá. A sì ń gbọ́ feed tó ń jáde bí ẹ gbàgbé ni. Ẹ mú yẹn wálẹ̀ pátápátá. Hello.
Hello, sir. Ẹ máa kú iṣẹ́ o.
Ẹ bá mute. Ẹ káàbọ̀ sórí ètò, bàbá wa.
Ó jàre. Ẹ wò ó, nǹkan tí mo tiẹ̀ ní dá sí ní ọ̀rọ̀ ìkànsá sọ yìí.
Òun ni ọ̀rọ̀ àwọn ẹlẹ́sìn kò sí ẹ̀sìn. Mo fẹ́ kẹ́ mọ̀ pé ẹ̀sìn kọ́ ni wàhálà. Àwọn politicians, àwọn ọba, àwọn ní wàhálà. Torí ìgbà tí Awólọ́wọ̀ wà tó ń ṣe kínní, ẹ̀sìn wà ńgbà yẹn. Oníkàkú dẹ̀ ṣe tí nǹkan dẹ̀ ń lọ létòlétò. Kò sí wàhálà pé ẹ̀sìn kan ṣe kínní. Ṣùgbọ́n ìgbà táwọn politicians ti dé tán ti bà gbogbo nǹkan jẹ́. Àwọn ló ní ẹ̀sìn túbọ̀ wá bàjẹ́ ní gbogbo ẹ̀ wá di wàhálà. Now, eléyìí tó tiẹ̀ máa ń dùn mí jù òun ni pé àjẹrunú sí gbogbo oríṣiríṣi nǹkan tó ti bàjẹ́ ní ọ̀dọ̀ wa nílẹ̀ Yorùbá. First television ọ̀dọ̀ wa ni gbogbo kinní wọn gbogbo lé ní èwo la rí ń bẹ̀. Àwọn wọ́n dẹ̀ wà, wọ́n dẹ̀ rí gbogbo kinní bó ṣe ń lọ. Bóde port ẹ̀ bó ẹ̀ àwọn Fúlàní ni bó anywhere, wọ́n dẹ̀ gba gbogbo kinní lójú wọn tó sí kankan. Àbẹ́ táwọn èèyàn wa jẹ́jẹ́ máa rẹ́rìn òṣì káàkiri tó lè ronú. Ṣé kò sí bí navy ni o, army kìíní ni o, police ni o, àwọn ló wà ní ló wà lókè. Kò sí nǹkan tí anybody fẹ́ ṣe nílùú yẹn, àmì ní Nàìjíríà mẹ́rin ọ̀ nílẹ̀ Yorùbá tó jẹ́ pé kì í ṣe èèyàn sì máa lọ èèyàn máa lọ gba àṣẹ ní lọ́dọ̀ àwọn Fúlàní ni.
Ó yé mi. Ọ̀dọ̀ mọ́lá.
Adẹ̀ láwọn ọba, adẹ̀ láwọn politician, adẹ̀ torí ìgbà tí gbogbo kíní wọn ń bẹ̀rẹ̀, àwọn ọ̀rẹ́ mi kan àtijọ́ máa ń ní argument lọ́rọ̀ vice president. Wọn ní ẹ kò sí nǹkan tó lè ṣe, mo nílò ẹgbẹ́ nu yín sọ̀hún. Báyìí tó kò sí nǹkan tó lè ṣe. Àwọn yòókù tó tún jẹ́ ọmọ Yorùbá, ṣé ojú wọn jí wọn jí ní lórí wọn pọ́ ni tó lè mọ̀ pé gbogbo kíní wọ̀nyí kì í ṣe nǹkan tó dáa? Gbogbo nǹkan tá a ní nílẹ̀ Yorùbá, wọ́n gba gbogbo ẹ̀. A dẹ̀ keep quiet. Actually, nígbà tí màá wo gbogbo kíní wọ̀nyẹn, wọ́n á really upset me, but what can I do? So tàbá kan tó gbé ọ̀rọ̀ ẹlẹ́sìn kò ṣàṣẹ̀dé nísìnyí, àwọn politicians, àwọn ọba, àwọn ló create wàhálà ìfún wa. Àwọn tó káyà sọ pé gbogbo àwọn tó wà wájú tó ń pera wọn ní kinní tó wà wájú dédé nígbà tó ẹ máa sọ tẹ́lẹ̀, wọ́n ní ẹ Fúlàní wọn ṣe kíní, wọn ò ṣe wọn. Gbogbo àwọn dá ní gbogbo PhD bíi 10 mẹ́kínní, wọ́n ti gba gbogbo kíní mọ́ wọn pa á mọ́ wa lọ́wọ́, àárín kan ṣe sí. Ó jẹ́ nǹkan tó rí lè fúnyàn ní ìbànújẹ́ ọkàn.
Concern. Ẹ ṣé gan ni, bàbá wa.
Ẹ kú ètò, ẹ ṣé gan ni.
Thank you very much. Ẹ já lọ sí Germany lókè lọ́hùn, ká lọ gbọ́ tọ̀dọ̀ tiwọn náà, ká wá padà sórí Interbaba gangan. Ẹgbọ́n sókè.
Ṣẹ́wà.
À ń gbọ́ yín.
Ẹ kú ètò.
Ẹ reduce the volume ti background yẹn pátápátá pátápátá.
Ok.
Ó interfere.
Mo ti withdraw ẹ̀.
À ń gbọ́ yín, sir.
Ẹ̀hẹ́n. Ṣe rí nǹkan tí mo fẹ́ sọ, mo ò fẹ́ ká máa takora wa lórí program, ká contribute sí ni. Ṣe rí the main thing, òun lọ̀gbẹ́ni tó sọ̀rọ̀ yẹn before kí bàbá yìí tó wọlé, òun ló sọ. Ẹ̀sìn yẹn ni problem wa. Ṣe rí gbogbo ìyà tó ń jẹ wálé ní yìí sí ní Nàìjíríà yẹn? Tí church kan bá dìde àbí Muslim organization kan tó bá dìde pé enough is enough, ẹni pé ìjọba máa back to their senses. Reason ni pé bàbá yẹn ń pariwo ọba, ó ń pariwo politician. Àwọn ọba yìí àti politician yìí, they belong to church and mosque. Wọ́n present every weekend. Táwọn yẹn dẹ̀ ń gbowó lọ́wọ́ wọn.
Background yẹn.
Ẹ̀sìn ní problem wa. There was a week ago tí mi wo program bàbá Yẹmí Ẹlẹ́rùbọn. Bàbá wa kékeré, wọ́n máa ń fi program wọn entertain wa àtọmọ kékeré lórí NTA. Ìgbà tí wọ́n interrogate bàbá yẹn ní last week, bàbá yẹn sọ wípé nítorí pé nǹkan táwọn ń ṣe ní 70s yẹn stroke 80 táwọn yẹn, nítorí wípé àwọn ẹlẹ́sìn wọ́n ti ń gbé wọn wọ NTA, òun náà ṣe stop àwọn. Because wọ́n bàbá yẹn ní wọ́n oppose traditional way of life, bí kan kéwì, bí kan dífá. Bàbá yẹn ní nǹkan tó yẹ kó stop òun nìyẹn ní NTA. Kò sẹ́ni tó máa sign program wọn mọ́.
So tí ọba lè rí bí ẹ̀sìn penetrate wọ̀, ẹgbà bẹ́ẹ̀, Nàìjíríà tún.
Ẹ ṣé gan ni. All right, thank you very much. A máa bá ètò yẹn lọ, ẹ ṣe sùúrù díẹ̀ ká padà sórí ibi tá a fẹ́ lọ gangan lénìí. Wọ́n ti ní ká má pè ní 1999 constitution. Ẹ̀yin tẹ̀ tí ráyè wọlé, ẹ jẹ́ kí a padà sí orí ètò. Tá bá wo the topic of today, constitution mustn't be imposed on people by dictate, as is case with Nigeria Decree 24. Mo ṣe ń fi yẹn kún ni o. But kí ló ń pè ní dictate?
Diktat.
Diktat. Kí ló ń pè bẹ́ẹ̀? Ó máa sì mú that àwọn tó lo kinní yẹn, àwọn ìlànà UK lórí Twitter àwọn ni mo ti pick ẹ̀. And let me show you what is happening, because tẹ́ ẹ̀ bá rí background yẹn, I want you to follow the conversation. Now we're back to the àkáfí onípátá sílẹ̀. Tó bá yá, ẹlòmíì sì máa ìmíì látún máa rí lọ́la. Ẹ bá lọ sórí page àwọn ìlànà UK, this was put out there. Tunisia tí gbogbo wa mọ̀, president said the parliament of Tunisia would remain suspended, what was suspended, until Tunisia's vote for a replacement assembly on the 17th of December lọ́dún yìí. Àwa ti ń sọ̀rọ̀ constitution kò work, kò ṣiṣẹ́. Everybody, even títí kan the senior advocate of Nigeria, Robert Clark, títí kan almost everybody, títí kan Pastor Paul Adefarasin, everybody knows that that military decree is one of the biggest threats to mankind, which are the people that are inside the geographical location 9 of Nigeria, a 419 country, a country that has put the lives of millions of Nigerians not to even understand the reason why they are poor. So what I'm trying to say now is, ká kọ́kọ́ lọ wo kí ni meaning diktat. Diktat also has the meaning of the decree into it. So when I come here now, this is the pronunciation.
Diktat. Diktat.
Kí ló ń pè bẹ́ẹ̀? So tá bá wá sísàlẹ̀ ní bíbáyìí tí mo highlight yìí, and I hope you can all see it properly. If I have to increase the front, I will do so. I think we are on 150. So it's more than big enough for even those that are watching it on the large screen, because I can see myself on my large screen there, but I've increased it a little bit. And what I'm doing is I'm going to just bring it up a little bit now so that we can understand. This, again, the pronunciation is called Right?
Diktat.
It is an order to an order or decree imposed by the Nigerian 419 military caucus by someone in power without a popular consent. N tó mean nìyẹn. So even tá ò bá fi àwọn lè, ó lè jẹ́ reason kan ṣe try láti lò báyìí, but ọ̀pọ̀lọpọ̀ ní mo meaning diktat. Èmi náà láti ṣe lọ wá lórí. I mean, everybody has our strength to whatever we are learning. So tẹ́mi bá ráwọn kankan tí bá rí pé òyìnbó yẹn ó le koko, á jẹ́ pé ó ní meaning kan lábẹ́ tí wọ́n fẹ́ translate désàlẹ̀. Mo ti ń sọ fún yín lẹ́nujọ́ mẹ́ta yìí pé àìfàìmọ̀ tí military coup bá wá sí Nàìjíríà, ẹ wo headline tó wà nínú paper Gazette lẹ́sàn-án yìí: "Military coup cannot happen in Nigeria again, say Buhari." Ṣé wọ́n ti ń ronú lọ síbẹ̀ ni? Ṣé wọ́n ti ń prepare sílẹ̀ ni in case tí gbogbo ẹ̀ bá dajúrú ní Nàìjíríà, tí gbogbo wa mọ̀ pé ó ṣeé ṣe kó lè dajúrú, because so many Nigerians are angry with the situation in Nigeria. Mo ti ń sọ̀rọ̀ coup yìí nísìn ó tójọ́ mẹ́ta, and look at the headline: "Military coup cannot happen in Nigeria again, says Buhari." Àwọn kan ní ṣé bàbá, ṣé bàbá. Ẹ jẹ́ àfihàn sílẹ̀. Let's come back again to this headline. Headline tá à ń lò lénìí was picked from here. Constitution mustn't be imposed on people by diktat. But tẹ́mi bá wá máa lo imposed on people by an order or decree tí àwọn ìjọba sójà. Now ẹ jẹ́ ká tó wá wá sí bíbáyìí. Again, pronunciation ẹ̀.
Diktat.
And you come here now. Diktat is a statute, harsh penalty or settlement imposed upon the Yoruba people, the Igbo people, the Itsekiri people, all the ethnic groups in Nigeria. This is a harsh penalty, and that is why on a daily basis you will remain in the poverty and people will be bringing out their pants for 20,000 naira. I hope you get the message in anything. Let's go back again to the meaning. Ọbásanjọ́ ti ní ká slug it out, a padà sórí yẹn. But in tá à ń sọ̀rọ̀ lé lórí nísìn ni pé constitution tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, torí English kan ni mò ń sọ nísìn kó lè bá yé yín, alẹ́ la máa sọ English pẹ̀lú ẹ̀. In tí kò yé yín ni pé constitution tí ó wà lọ́wọ́ yín nísìn, tí Délé Mọ̀mọ́dù fi náà fẹ́ lọ fi ṣe Nigeria president, tí Okorocha tó ṣẹ̀ jáde tí wọ́n tún slam pé 2.9 billion fraud wà lórí ẹ̀, oníkọ́gbẹ́nu sàn, oní kò sí kankan tó jọ bẹ́ẹ̀, tí Sàràkí tó collapse gbogbo báǹkì tó wà nílọrin, Kwara State, gbogbo ilẹ̀ mọ́ àwọn báǹkì, ó rà pé Society Bank ọlọ́mọ ń pè ó, collapse ẹ̀ wálẹ̀, ìran àwọn Sàràkí. Bọ̀ tí Sàràkí bá padà sí Kwara nísìn, àwọn kan ní ṣé Sàràkí òun náà fẹ́ tó declare, àbí Ọbásanjọ́ tó sọ fún wa pé ká lọ slug it out, Pastor Ruga. But in terms sọ ni pé constitution tó wà lọ́wọ́ yín nísìn, the present constitution, ó wà harsh, is a harsh penalty settlement impose. Tó bá wá sọ pé tó bá pè nǹkan ní impose, kí ló ń pè bẹ́ẹ̀? Ẹ jẹ́ ká lọ wo dictionary meaning ẹ̀. Impose, tí bá sọ pé impose.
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 Ìtọ́ force lé wa lórí, ìtọ́ gbélé wa lórí, ẹrù tó gbélé wa lórí tí gbogbo wa fi ń sá káàkiri all over the world, nítorí pé constitution yẹn kò fún mi láyè láti lè sọ tí mo bá fẹ́ sọ, nítorí pé nígbà tó gbé constitution yẹn wá, wọ́n ń pè ní diktat, diktat.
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 So it's a very harsh penalty to impose. Àwọn ìjọba military ló impose ẹ̀ lé wa lórí. It was forced on the Nigerians, not because we wanted that 1999 Decree 24. An unwelcome decision. In tí a agree pẹ̀lú ìyẹn làwọn kan ṣe ń sọ pé tẹ́ ẹ̀ bá fa constitution yẹn ya, à ní lọ ibì kankan lórílẹ̀‐èdè yìí. Àwa wá fi ń ṣe ẹlẹ́yàmẹ̀yà, òun la wá fi ń ṣeré, òun ni àwa fi ń sọ pé tá a bá kúrò nínú Nàìjíríà, tí wọ́n dẹ̀ ń continue pẹ̀lú Nàìjíríà lórí constitution yìí, ó máa inflate wàhálà, ìjọ̀gbọ̀n, àìmájẹ, àìmárímu, gbogbo nǹkan tí èèyàn lè sọ pé ó ń ṣe ọmọ ẹ̀dá ènìyàn. Tí bá wá lọ wo kí ni meaning extreme poverty, nítorí pé alájà tó bọ́ pátá lójú títì kan fún ₦20,000, ó ti wà l'under in tí United Nations táwọn pariwo fún nísìnyí pé United Nations, àwọn èèyàn wa ti ń bọ́ pátá lójú títì fún ₦20,000. United Nations, àwọn èèyàn ti ń gé orí èèyàn lẹ́yìn ìgbà tó bá sùn tán láti fi ṣòwò. United Nations, a rí ní Rivers State tí ẹni tó lóyún, nígbà tó yún yẹn pé oṣù 7, tó yẹ kó pé oṣù 9 tí ó máa bí ọmọ lálàáfíà, ó bímọ yẹn nígbà tó wó ilé ẹ̀. But United Nations ní àsìkò tí tó àwọn ìtì rí gbàgbós. United Nations ní gbogbo tẹ̀sí ń ṣe kò tí kan gbàgbós, nítorí pé a sì ń dúró bí ẹ ṣe gbàgbós, bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe gbàgbós, ẹ fún wa ní document, ẹ fún wa ní gbogbo proof láti lè gbé referendum wá sí Nàìjíríà, nítorí pé tá a bá gbé referendum wá sí Nàìjíríà, ẹ ṣì wà l'under ìtàn pè ní
Diktat.
The term, ibi tí mò ń kà lélẹ̀ òun lélẹ̀, kẹ́ má get lost. The term has acquired a pejorative sense to describe a set of rules dictated by a foreign power. Àwọn wo ni foreign power? Àwọn Fúlàní. Tá a bá sọ pé àwọn wo ló yàtọ̀ láàárín wa, Haúsá sì wà pẹ̀lú wa nígbà tá a fẹ́ gba òmìnira, àmọ́ Fúlàní ò kí ń wà pẹ̀lú wa tẹ́lẹ̀. Àwọn wá ń sọ nísìnyí pé àwọn náà ti di majority, ẹ lè dictate fáwọn mọ́. Ìyẹn làwa fi ń ṣeré, ìyẹn làwa wá fi ń ṣeré. The term tí àwọn foreign power or unpopular local power. So àwọn Fúlàní àti àwọn Haúsá àti àwọn Yorùbá kankan, nítorí pé wọ́n ní civilian tó wà níbẹ̀ bí alọ́tó 6, and a lot of people are joking. So àwa wá ń pariwo UN, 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 But UN jẹ́ kó yé wa pé Nàìjíríà tó ń wò ní bíbà, right? According to this, even got statistics yìí ó wrong, is more than 88 million. But let's just go with this one. 88 million total number of people living in extreme poverty. Extreme poverty òun ló mú bàbá yẹn tó fi ń ṣàṣìṣe, tó rò pé òun ṣe nǹkan dáadáa. Òun ló mú àǹtí yẹn. Kódà èèyàn kan níyẹn tẹ̀ dá Kóìkì, mo rí comment kan lẹ́ẹ̀kan, ìyẹn ní nínú báà lọ́sàn-án gan, wọ́n á máa bá àwọn ọmọ wa sùn, àwọn èèyàn á dẹ̀ máa kọjá lára wọn, olúkálùkù á dẹ̀ gbójú kúrò bẹ́ẹ̀ tó rí nǹkan kan. Tẹ bá lọ sí gbogbo hòtẹ́ẹ̀lì ní gbogbo ilẹ̀ Yorùbá lálẹ́ yìí nísìn, ṣìnà ló ń ṣe níbẹ̀ tílẹ̀ máa fi mọ́. Gbogbo room máa ń book ẹ̀ ni. Kódà ẹlòmíì tún ń sáré lọ state míì láti lọ ṣe ṣìnà yẹn. Ibi tó ti ó ti dé ojú ẹ̀ báyìí. Gbogbo hòtẹ́ẹ̀lì tó wà láti Èkó, Ogun State, Ondo, Àkúrẹ́, nkankan, Àkúrẹ́ náà ní capital city, Kogi, Kwara, Ọ̀yọ́, bẹ́ẹ̀ bá ní ẹ fẹ́ book yàrá lálẹ́ lẹ́ni Friday, ọjọ́ Jímọ̀ báyìí, ẹ lè rí book. Kò ń ṣe pé àwọn foreigner wá síbẹ̀ o tó gba gbogbo hòtẹ́ẹ̀lì yẹn, àwọn aráàlú náà ni, àwọn ọmọ tó ti lọ kiri ata tó wá rí pé nǹkan yẹn ò dọ́gbọ́n, wọ́n ò rí ọjà tà, àwọn ìyá tó tajà tán lálẹ́ wọ́n wá lọ ṣe wá lọ mọtí. Àní kíyàn má ṣe fàájì, àní kíyàn má wà níbi tó wà òkè, àmọ́ sẹ́ tí wọ́n bá tẹ̀ fún arábìnrin yẹn ní ₦20,000, wá reduce ẹ̀ tó bá dé hotel, kò lè gba ₦20,000 tó bá yẹ pé ní hotel lọ gbé lọ. I see you there. You fix too, Joshua, my brother. Welcome on board. So this is why we are saying that àwa ìran ọmọ aládé, ìran ọmọ aládé, àwa ń dúró de bàbá kan tó sọ pé ká lọ slug it out, slug it out, Slug it out.
Slug.
Tẹ́ ẹ̀ bá slug it out, ojú kan la máa wà. That's what Obasanjo has told Nigerians in that video that I believe is going in circulation now. Let's hear it one again.
Now, you see, you, Obinna, you have everything going for you. And I don't want you to feel discouraged. Please, things are bad in Nigeria, but I believe it's only for a short time because it depends on you. Whatever my generation might have done wrong, and I will be the first to admit that my generation has done a lot wrong.
Now, ẹ̀gbọ́n kan tó sọ níbẹ̀ yẹn kò yàtọ̀ sí nǹkan tí olè Fúlàní kan náà tó sọ ta máa ń lo fídíò yẹn. Ẹ jẹ́ kí n lọ mú jáde fún wa ká rántí ẹ̀. And they admit, wọ́n ti admit nísìn, so kí làwọn á ti dúró dè? Ó ní ká lọ slug it out. Ẹ̀gbọ́n kan tí eléyìí sọ, ó ní, "I've been a player in this game for 40 years. We give them money, INEC officials, every single one of them. Èyí tó bá ra omi fún, we give náà ni. But at the end of the day, these are things that is happening and Nigerians are still drumming for 2023." Bá a ṣe ń sọ̀rọ̀ báyìí nísìnyí, wọ́n ti kó àǹkárá wọlé tó ti láṣọ oríṣiríṣi àwọn tó máa lò lára ẹ̀, picture wọn. Wọ́n ti kó búrẹ́dì tó máa fi nǹkan sí lára, kúlíkúlí, àti rí ẹ̀pà, àti rí gbogbo ẹ̀. But ẹ̀gbọ́n kan tó lè sọ, this was before the 2019 election. So tí o bá ṣì ń feel pé your PVC òun ló máa turn things around, you are wasting your time because these people are not ready to go, just like Obasanjo said, just like this one has to say as well.
Senator Mantu, can I just quickly clarify? Did I hear you say that you helped rig elections before now?
Let me tell you one thing. Yes, I did. Because I'm now confessing the truth.
Again, eléyìí náà ní, "I am now confessing the truth," just like Obasanjo is apologizing for them not doing the needful for Nigerians. Ẹ wá ní kò ṣe títí Ọ̀tà. Ẹgbọ́n tó sọ nísìnyí náà, ó mọ reason tóun ṣe ṣe títí Ọ̀tà. Tó bá ṣe títí Ọ̀tà, ìwọ náà wàá máa bùgá, o lè lọ ra mọ́tò, wàá máa kọlu yàn, wàá máa lọ, wàá máa bọ̀. Èmi dé Ìbògùn, ṣé Ìbògùn níbẹ̀? Yeah. I told you before, ká tó máa ṣe Yorùbá Nation, lèmi tí máa ń lọ káàkiri. Tí bá lọ Nàìjíríà, I explore a lot. Mo débẹ̀ lẹ́ẹ̀mejì. Ọ̀kadà ló gbé mi dé iwájú ilé bàbá ìgangan.
Láti títì tí wọ́n bá ń lọ sí Ṣàngó yẹn, mo wọ mọ́tò yẹn láti ó dà pé Ìyànà Pàjà. I told you, public transport ni máa wọ̀ tí bá wà Nàìjíríà. Ó lè mọ̀ pé ilé iṣẹ́ dé láti UK tí mo ti kó sí slippers, tí mo dẹ̀ ti wọ native, gbogbo àwọn native báyìí máa ti rán fún mi. Tó bá sọ fún ẹ pé bọ̀bọ́ yìí London ló ń gbé, wàá máa jiyàn. The only thing is, mo ní bá wọn mu pure water wọn because mo mọ̀ pé wọ́n máa fún mi ní running stomach. But gbogbo tó ṣe máa ń ṣe nínú bus, màá kàn máa wò báyìí ni. Ẹ̀yìn dẹ̀ ni máa ń fẹ́ jókòó sí because mo fẹ́ máa gbọ́ gbogbo conversation, the reality on tó bá ṣe orí ìwọ tó ń lọ Nàìjíríà, tó lọ sí Ìkòyí, ó lọ Banana Island, ó wà pẹ̀lú àwọn big boys, àwọn big sister, àwọn big mama, o lè rí kankan tó ń lọ. And that's why some of us have been shouting about this messed up country kó tó di pa tó wá gbé Yorùbá nation dání. Èmi dé Ìbògùn, and tó bá yẹ pé rọ ni mò ń pa, màá lọ wá. Hopefully I will pick up something online that will indicate that. Ẹ jẹ́ ká máa gbọ́ ilé lọ́nà. Ó ní yes, ó ní I will give. Mú ọpẹ́ ń béèrè pé, did I hear you say you? Ẹ jẹ́ n tún rewind ká tuntun gbọ́, ẹ gbọ́ nǹkan tó sọ.
To rig elections before now?
But let me tell you one thing. Yes, I did. Because I'm now confessing the truth. Look, what do I mean? I don't have to go and change election. But when you provide money, you give money to INEC boys to help you if they see any chance that they should favor you. You provide money to the security. All our elections in the past, I've been in this game for about 40 years. And I tell you, each time, it's not necessarily when I'm contesting election, but when
Tẹ̀rẹ́mi àti Pastor Túndé Bákàrè lélẹ́yìí, ẹ má bínú.
I would like that candidate to win election.
Ẹ̀kọ́ mo fẹ́ lò.
And what we used to do before, we make provision for INEC, we make provision for security, we make provision for even agents of other parties, so that they will not raise any objection to whatever we are able to get. So whether I rig myself or not, by providing those resources, financial inducement to the officials, I am rigging election.
Do you think that we can diminish or remove that influence as 2019 approaches?
I believe so because, you see, if people are born again like me and they refuse to do it, if we, the players, unless we give before somebody will take, Right?
Ẹ ń gbọ́.
So don't give, and then you will not get a take. You will not get a take.
Now,
The most
bàbá yìí, òun lẹ̀ ń wò yẹn nínú fídíò yìí. This was me in 2018 ni mo upload fídíò yìí, but the event is all Ọbásanjọ́ lẹ́rìn tó ń lọ yẹn. Bàbá Ọbásanjọ́ nìyẹn. Ẹ̀yìn ẹ̀ báyìí ni mò ń wo orí bàbá yẹn báyìí láti ibi tí mo dúró sí. Ọbásanjọ́ lẹ̀ ń wò yẹn. This was Ìbògùn Day. Òun ló lọ yẹn. This was 2018. 2018 lẹ̀ ń wò yẹn. And you now expect him to make any changes. Trying to see if I can find a picture. Okay, ẹ jẹ́ á lọ wo eléyìí. Ìbògùn Day. Mo lọ ní 2017. And not that I got paid for this. I went at my own free will. Ọ̀kadà ni mo gbé láti títì Ṣàngó tó gbé mi wọnú bẹ̀. Ẹ̀hẹ́n, òun lélẹ̀, ó dà pé picture kan lélẹ̀, Ìbògùn lélẹ̀, picture kan lélẹ̀. But there was a particular picture. Ìgbàpọ̀ ti gbé Facebook mi yẹn lọ. Palace yìí wọ́n náà ṣe kọ́ ni ọba yẹn kìíní kan fún gbogbo. Kódà mo ṣe interview fún wọn when I went there. Ẹ̀hẹ́n, ẹ pé bí wọ́n bá ń sàn kan ẹni akẹ́kẹ̀ẹ́, ṣé ìwọ lè rí mi báyìí nísìnyí kò ní lè ṣẹ̀dí láti London? This was 24 years ago. Picture tẹ̀ ń wò yìí, picture tó wà níwájú yìí tẹ̀ ń wò, let me bring this one down properly. Ṣé ìwọ lè rí mi báyìí nísìn bí ṣe máa gbé backpack mi náà nìyẹn? Mo wọ jeans, mo máa bá wọn fà. Kódà ìgbà tí mo débẹ̀ ni mo ṣe wọ white tí mo wọ̀, eléyìí ni mo wọ̀, eléyìí ó bú tí mo fi débẹ̀ ni láti Ṣàngó yẹn la gbé ọ̀kadà tó gbé mi wọnú Ìbògùn ní 2017, 2018. Ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo lọ, ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀. Bàbá ìlàwá wa ń dúró dè nísìn pé ká lọ bá bàbá kan, ká bá wọn sọ̀rọ̀. Èmi mọ tí wọ́n sọ fẹ́mi nígbà tèmi wà pẹ̀ tí mo wọnú, tí mo wà pẹ̀lú wọn nínú pálọ̀. Mo mọ tíyàwó wọn sọ.
Even though pé ìyàwó wọn mọ bàbá wa tó, the wife tó wà lọ́dọ̀ Ọbásanjọ́, ó ṣiṣẹ́ lábẹ́ bàbá tó bí èmi nínú printing. I pity Nigerians that are thinking that all these people are èèyàn. Èyí lẹ́ ń pè wọ́n léèyàn, èèyàn ṣìwò. Tàbá kàn ń pọ́n wọn lé díẹ̀ díẹ̀ nígbà yẹn ni a kàn pọ́n wọn lé nì. Mo débẹ̀, mo mọ tó tún sọ fún mi nígbà tá a pàdé ní Ọ̀tà, nígbà tí mo lọ sí mo lọ bá àwọn kan, wọ́n pè mí láti UK pé tí bá dé kí n jọ kí wọ́n bá wọn ṣe coverage. Àwọn ọmọ yẹn máa ń ṣe àdìrẹ. Mo wá lọ bá wọn ṣe coverage. Àwa ṣeré lọ sí library. Library yẹn la lọ ni mo rí ìyàwó Ọbásanjọ́, èyí tó wà ń bẹ̀ nísìn ni mo sọ. I know he has a lot as well, but èyí tó wà ń bẹ̀ ni mo sọ. Woman yẹn, tẹ́ bá lọ wo picture Délé Mọ̀mọ́dù, that same woman tó wà ní church pẹ̀lú bàbá Ọbásanjọ́ tó ń fẹ́ wọ́n Ọbásanjọ́ nísìn, bí ṣe dárúkọ pé Kóìkì báyìí, ẹ woman, àwọn security, ẹ mọ̀ pé Nàìjíríà, àwọn security gbàtà kọ́ dé àwọn ẹ̀ ní bá súnmọ́ ìyá yẹn, Kóìkì ni akọ̀wá ṣe recording níbí báyìí ni. Ó fì sẹ́yìn ni, ó náà màlájì mo níbẹ̀ ni. Àwa lọ sí Bògùn, ó fẹ́ lè disgrace èèyàn. That same woman, ẹ̀yin lẹ́ ń pè wọ́n léèyàn. Mo débẹ̀ báyìí níjọ́ ìbògùn báyìí, inú bí mi, mo fẹ́ máa lọ. Ẹni tájọ lọ ló ní kí n ṣe sùúrù pé nígbà tá a ti dé bíbáyìí pé ó ní, "I didn't invite you." Bó ṣe sọ fún mi nìyẹn. Ó ní, "I didn't invite you." Ó ti rí àwọn ẹlòmíì, ó ti rí wọ́n ti wà láàrin sàwáwù wèrè wọn. Ó ní, "I didn't invite you." Ó ní, "Did I invite you?" Àwọn security yẹn, àwọn yẹn bẹ̀rẹ̀ sí ní wọ́n ní bó ṣe máa ń ṣe nìyẹn, wọ́n ló san lórí o. Gbogbo ẹnu ni mo fi sọ. Ebi confirm picture lélẹ̀ náà wò yìí. Let me see if I can get more of these people. Mo tẹ ó kọ́ ẹ pé mo ẹ̀hẹ́n ṣẹ́rí. Welcome to the bàbá yìí, bàbá àlùbáríkà ni bàbá tẹ̀ ń wò yìí, ọba abẹ yẹn. Mo ṣe tábì fún wọn. Ẹ wọ environment, ẹ wọ, ẹ ní sóríire gbogbo yín, ẹ ní kúure ni mo sọ. Ẹni pé Kóìkì kìíní kan kìíní kan. This was 26th of December. Ọ̀kadà tá gbé débẹ̀ báyìí, gbogbo aṣọ mi bú ni. Ìyẹn kan ṣe máa sọ pé kinní kan. Àní gbogbo àwọn bàbá yẹn ò gbádùn. Òun lọ́básanjọ́ náà ti sọ pé ká fáwọn lórí, ká ṣe the right thing, ká get out of Nigeria. Nigeria lẹ́yìn wọ́n á pọ́nlé bẹ́yẹn. Nigeria gẹ́gẹ́ bí ìlú ni. This was me in 24, almost 4 years ago. I took a lot of picture. Mo kàn mọ ibi tí gbogbo picture yẹn sá lọ sí ni. Mo tàn pé lè kan ṣì wà ó dà pé àwọn kan ló máa ń lo ilé bí àwọn blogger kan ló kọ̀ lọ́kọ̀ blog mi. Èmi ò tẹ̀wọ̀n pàwọn èèyàn máa ń blog èèyàn nígbà yẹn. Gbogbo àwọn kódà gbà táwọn wọ́n wá ṣe event kan ní London. Let me come back here a little bit. And because sometimes I just want to let people know that these people are nothing. Ẹ̀yin lẹ́ ń pè wọ́n léèyàn, they are nothing. Wọ́n wá ṣe event kan ní London, the University of Ibadan. Event yẹn, kò sẹ́ni who is who ló wà níbẹ̀. Emir of Sanusi, ó sì jẹ́ emir nígbà òun àti Ganduje, ọ̀rẹ́ wọn sì wọ̀ níjọ́ náà lọ́hùn. Àwọn Ganduje kọ́ jáde kan náà sanwó fún mi ní event wàhálà tí mo ṣe fún wọn níjọ́ yẹn for days. Bọ̀bọ̀ tí ó gba tó ṣe tó join is all fraud. But because we don't want to be part of this system, wọ́n pe kinní kan Ìbàdàn, University of Ibadan. Màá lọ Google ẹ̀ jáde nísìnyí, London. This was some few years ago as well. Event yẹn ó ní agbára, kò sẹ́ni tó sí níbẹ̀, gbogbo èèyàn ló wà níbẹ̀ níjọ́ yẹn. Àkọ́ya ni o, kinní kan ni, gbogbo wọn ò gbádùn. Ẹ̀yin lẹ́rù pọ̀ gbádùn, àwọn ará Nàìjíríà, ẹ̀yin lẹ́rù pọ̀ gbádùn. They don't like anybody. Àwọn nìkan, àfẹ̀mí nìkan, àfẹ̀mí nìkan. Bọ́lá ti ṣe mò ń bọ̀. University of Ibadan Award Night UK. Kò event yẹn dùn gan, kò sẹ́ni tó síbẹ̀. But at the end of the day, you just realize that it's all crap, it's all mirage, illusion. Ẹ̀yin lẹ́ ń rí wọn gẹ́gẹ́ bí àwọn tí wọ́n wúlò fún yín. Wọ́n ò wúlò láti bíbá débẹ̀ yẹn. Gbogbo ẹnu ni mo fi sọ. Ẹ̀yin lẹ́ ń feel pé wọ́n wúlò, wọ́n ò wúlò kankan. It's all mirage, mirage ni, and they are not gonna do anything. Ìwọ ló máa rò pé wọ́n máa help ẹ, wọ́n máa support yín, wọ́n máa fún yín ní nǹkan tẹ́ fẹ́. Wọ́n ò ní fún yín ní nǹkan tẹ́ fẹ́ o. They will just use you and dump you. Mo ti rí page ẹni tí mo need mo láti mú event yẹn jáde. I have to go a little bit further down, but I will not reveal the person too much. So ó ṣì wà ní London bíbá yìí o. Náà wọ́n ṣe big boy, big boy ṣe o. Gbogbo wọn, gbogbo ẹni mo fi sọ ní bíbá. Koiki ló ń sọ̀rọ̀ àdé ẹ̀ ní sóríire gbogbo yín. Talẹ̀ talẹ̀ ń bá fà ó lé ní gbogbo wọn pátápátá. Ọ̀fọ́kọ̀ fi wá ṣe hiccup.
Àwa ló ń ṣe wàhálà. Àwọn okay, for you to know, ẹ jẹ́ n fi picture èèyàn kan wọ̀nyí. Gbogbo wọn ò gbádùn sẹ́ẹ̀. Gbogbo ẹnu ni mo fi ń sọ. Ẹni Kòìkì, ẹni Kòìkì ló sọ bẹ́ẹ̀ pé ó ṣe program kan, ó kàn lambast gbogbo wọn. Àwọn wo?
Why you don't even ask me why am I thinking this way?
Bàbá Ọbásanjọ́, gbẹ́nu dákẹ́ bẹ́ẹ̀ náà jọ.
Look,
Ẹ dákẹ́. Talẹ̀ talẹ̀ ń wò yẹn, ọkọ yakọ́ nìyẹn àtìyàwó ẹ̀. Ọkọ yakọ́ ló dúró yẹn. This was 2018, July 21st. Ọkọ yakọ́ nìyẹn. Bọ̀bọ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn yẹn is another story entirely, which I don't want to get it, put him into this broadcast. Wọ́n ní interest aráàlú. Ẹ̀yin lẹ́ ń fi pé àwọn people ní interest aráàlú. Ọkọ ya ló dúró yẹn náà, ọkọ ya dán yẹn, ìbí mi nìyẹn níbẹ̀ tí mo bá wọn connect laptop nǹkan kan tó ní ẹ bá wọn ẹ ṣáà jẹ́ gbogbo ẹ̀. I pity my people. Èmi lèmi wá ń sọ̀rọ̀ pé ká kúrò ní Yorùbá, ká kúrò ní Nàìjíríà. Ẹ̀yin sì wá rò pé àwọn ilé ẹrù pé àwọn ilé máa ṣe, ẹrù pé àwọn ilé máa ṣe ọ máa ṣe láǹfààní kankan ni. Ṣẹ́yìn rò pé àwọn ilé máa ṣe láǹfààní kankan ni? These ones want Nigeria to be the way it is. Àwọn ọ̀fẹ́ kí Nàìjíríà pín. Inú mùdùmúdù yẹn làwọn tí ń gbádùn, lọ́ ti ń ṣayé, lọ́ ti ń má bínú, inú gbàdùn, inú bẹ́ẹ̀ lọ́ ti ń jáyé, lọ́ ti ń ṣe gbogbo nǹkan ṣe yẹn.
We have met with some of their
Ẹ̀yin lẹ́ ń fi pé yàn ní gbogbo wọn. Ọ̀ kì í ṣe yàn, gbogbo ẹnu ni mo fi sọ. Kò ń ṣe Havana night. It's not Havana night. It was wọ́n wá ṣe gathering ni. Ganduje gave ₦50 million lálẹ́jọ́ yẹn. I pity my people. If you don't understand, ṣẹ̀dá àwọn ẹ̀gbọ́n kan tẹ máa ń wò ní UK, gbogbo àwọn tó ní NGO, tó ní kinní kan GO, àwọn kan wà genuine, àwọn kan fi ń ṣe baba fraud ní. Gbogbo ẹnu ni mo fi sọ lórí ètò, baba fraud ni. Ìbọn nìyẹn. See if we can get more pictures. Ṣẹ́rí èmi kèmí mi lẹ́rí yẹn, èmi mi lẹ́rí yẹn. Ó dà pé Wàlátà gan wà pẹ̀lú mi níjọ́, èmi àti Wàlátà lélẹ̀. That's my cousin there, Wàlátà. Ṣẹ́rí máa tó máa yẹn ti kú, òun ni ṣe máa tó jókòó yìí. Ṣẹ́rí bàbá yìí, bàbá yìí náà, bàbá tẹ̀ ń wò yìí, òun ni former ambassador wa ní UK. Bàbá tó dé fìlà gọ̀bù lẹ́gbẹ̀ẹ́ àwọn ọkọ̀ya yẹn, bàbá yìí ti kú. American, he was a one time American ambassador to Nigeria, Carlton. Ó dà kó ti ṣaláìsí nísìnyí, kọ́lọ̀ fọ́ọ̀rùn kẹ. Òyìnbó òun lélẹ̀. Evil woman ni woman tẹ́ ń wò yìí. Woman yìí, woman tó dúró lẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀ yìí, bàbá wèrè kan tún lélẹ́yìí náà, bàbá wèrè eléyìí tó dúró yìí. Nígbà tó fẹ́ ṣe birthday ọkọ ẹ̀ ní London ní bíbáyìí, tó gbọ́ pé Kóìkì wà níbẹ̀ báyìí, wọ́n ní kó lọ sọ fún mi pé Kóìkì ò gbọ́dọ̀ wà nínú event yẹn, pé kí n máa lọ. I pity my people. Anyway, let's come back on the conversation. Okay, èèyàn kan ń pè, ẹbí bá wa dá sí ni. Hello, ẹ mute background, mummy. Àti sọ fún yín tẹ́lẹ̀ lẹ́ǹkan mà. Ẹ̀gbọ́n, à ń gbọ́ yín, mummy, ẹ̀gbọ́n sókè. Àdúpẹ́ fọlọ́run. Ẹ hold on, ẹ hold on, mummy, ẹ hold on, mummy. Ẹ lọ wo picture tí Tinubu yà, recent picture ní London, ẹ rí bàbá yìí níbẹ̀. Ẹ lọ wo picture tí Tinubu ṣẹ̀yà ní London, ẹ rí alàgbà yìí níbẹ̀. Confam ni mo sọ fún yín yẹn. Mò ń gbọ́ yẹn, máa sọ̀rọ̀ lọ.
Yẹ nípa ọ̀rọ̀ bàbá Ọbásanjọ́. Ìgbà yìí làárọ̀ bàbá. Lárúkọ sunkún òbádé.
Ó yà mí lẹ́nu.
Àjàlá sáńtọ̀ ẹ̀yìn náà kọ́ ni bàbá. Àwọn bàbá òkú ó bóyá nípa yé nípò jíjẹ́ bàbá. Ẹ ní rọrùn wọ̀. Ẹ̀yin àgbà bẹ́ẹ̀ tó dé. Nígbà tí ọba arágbà sílé ẹ̀ dàrú, táwọn ọmọ ẹ̀ bọ́ta tó ń sọ̀rọ̀, ó yẹ kí ẹ mọ̀ gbàgbà tí òkú lé làwọn bàbá yìí.
Àgbà òṣòwò, àwọn àgbà burúkú.
Kí ló wá ń sọ ń sìn? Nígbà tó lórí burúkú bàbá yìí wà, bàbá tó lọ fẹ́wọ̀n tó dé, tó yẹ kó rì mọ́ọ̀sì.
Àwọn àgbà wo?
Dókítà yìí náà lọ́pìrì kọ̀ọ̀kan lọ́pìrì kọ̀ọ̀kan nígbà tí bàbá yìí dé, èlò ló wà ní àkáǹtì ẹ̀? 20,000. Ìsìn yẹn ló ní bàbá wọ̀n. Ó 5 billion náà wà sí. Ọ̀tà lásán bàbá yìí ò ní.
Ọ̀tá òṣìwò. Àní sẹ́mọ̀ èmi àní lè sẹ́mọ̀ pé ibi tó ń gbé ní Ìbògùn yẹn, network kò débẹ̀. Airtel nìkan ló ṣiṣẹ́ níbẹ̀, agídí gan ló fi ṣiṣẹ́.
Wọ́n kọ́ ju àwọn ẹ̀gbọ́n mi fẹ́ kọ́ wọ́n jọ lọ ogun, àwọn àbúrò ìyá mi lọ́jọ́ lọ jagun. Wọ́n ní bàbá burúkú yìí kò lẹ́mìí ìyá
Ó ti sọ̀rọ̀ náà, ó ti ní pé ká lọ slug it out.
Pẹ̀lú òrí tó sọ pé constituency wọn pé wọ́n dìbò fóun and as such.
Ẹ̀ torí Yorùbá ò dìbò fún, kó wá ó fìyà jẹ Yorùbá.
Bàbá olórí burúkú yẹn, bàbá tó ń báyàwó ọmọ ẹ̀sùn tó kí la expect lọ́dọ̀ ẹ̀? Ká expect náà gà ẹ wo ọ̀tà tó wọ inú oko ẹ̀. Ẹ wo ohun tí bàbá yìí ṣe sí. Ẹ wo ohun tó ṣe sí. Alágbára Ọlọ́run, gbogbo yín bá ìyá máa jẹ yín.
Àmín, àmín.
Ìyá máa jẹ yín, Ọlọ́run máa dáná sun yín.
Àmín o, àmín.
Àgbáyé òun náà lẹ́ti máa jìyà lọ́sọ̀run gbogbo ẹ̀yin bàbá òkú lẹ́ti gbogbo ẹ̀yin bàbá wa ọba.
Àmín, àmín,
Ẹ jókòó bẹ́ẹ̀ káwọ́ bẹnu. Ẹ àánú yín ṣe mí. Àánú yín ṣe Dùgbẹ̀dùgbẹ̀ tó wà lókè tó bá jábọ́lẹ̀, oil block yóò ní gbà yín. Oil block ọwọ́ yín lẹ́yìn claim kò ní gbà yín. Àfi yẹn wọ́n máa wọnú ẹ̀ wá ni. Bí Olúwa ṣe sọ fún Dáfídì lọ́jọ́ wọn lè wípé wọ́n máa rí ìpa àwọn ìyàwó ẹ̀ báyìí public. Wọ́n pa ìyàwó òráyà. Gbogbo orí wa báyìí ló ń jìyà. Àwọn ọmọ ọlọ́mọ tó ń jìyà, tó ń pa wọ́n kiri, tó ń gbé wọn kiri. Bẹ́ẹ̀ dá sí, wọ́n máa máa wọ àfihàn yín báyìí báwọn ìyàwó oníṣòwò kiri àtàwọn ọmọ yìí. Pẹ̀lú àṣẹ ọ̀run, wọ́n máa ṣe yín ṣíkàṣíkà. Bẹ́ẹ̀ni bọ̀dá mi ojú yọbọ ẹ̀lẹ́ o elékòó. Wọ́n ní tó bá fẹ́ lọ sùn, alẹ́kùn fẹ́ lọ sùn, kó sọ̀rọ̀ ẹ̀ nígbàkejì Olódùmarè ní ẹ̀wọ̀n ẹnu ẹ̀ lẹ́yìn tẹ̀lé yẹn. Káwọn ogun ọ̀run ti bẹ̀rẹ̀ sí ní fọwọ́ ròyìn lára sí.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti di kọ́ọ̀lù ìyàwó senator. Wọ́n máa tó gbé tèmílé yín lórí lẹ́kọ̀ọ́. Ẹ̀yin ẹ máa já kan yín kiri, kẹ́ máa jó kiri.
Ẹ má dá wọn lóhùn.
Kẹ́ máa ṣe fàájì, kẹ́ máa Wọ́n ti fèkó lọ́wọ́ yín, ìráyè ti fèkó lọ́wọ́ yín.
Wọ́n ọ̀dá kankan wọn ni.
Ọmọ ẹ̀yà lọ́jà, ìyàwó ẹ̀ senator, Ṣèyí ń bọ̀ wá gómìnà lé yín lórí.
Tọ́ bá dá kankan wọn ni.
Nígbà tó bí àwa nílùú Èkó, tó bí wa nílùú street nílùú Èkó. Gbogbo amenities ló wà lẹ́kọ̀ọ́. In the 50s, in the 60s, a máa lọ sí odò bá a máa jí bàbá máa pọn mi, gbogbo inú ilé lómi wà. Ojú yọ tí ojú yọbọ débẹ̀ báyìí. Ó kọ́kọ́ pa ìlú water works ni. Nítorí kọ́ máa kọ́ gbogbo owó yẹn kó máa divert sínú àkáǹtì wọn. Lẹ́sẹ̀ mẹ́fà yìí. Àwọn bàbá wa Awólọ́wọ̀ tó ṣe eré àwọn ọ̀dà. Dábìrì bọ́ sí èyí tẹ̀ ìjọba tó jẹ́ sí ìfẹ́. Wọ́n ti lórúkọ òtítọ́. Èyí tó tún jẹ́ náà ti dà orúkọ òtítọ́. Ṣùgbọ́n mi mọ̀ bàtà yé ní gbogbo ìṣe máa jìyà yìí lọ́tọ̀.
Àmín, àmín.
Gbogbo ẹ̀yin ọmọ òtún ẹ̀yẹ ẹ jókòó bẹ́ẹ̀ o, kẹ́ máa wò wọ́n.
Àmín.
Ẹ tún jẹ́ kó wa sáko. Àgùntàn kó wa sí ẹ̀bẹ̀ Ọlọ́run kan ṣì wá lẹ̀ o.
Àmín.
Kan ṣì wá lẹ̀.
Ọ̀dà, ẹ ṣé gan ni.
Bàbá Ọbásanjọ́, ẹjọ́ bàbá ẹ lọ sẹ́sẹ́.
Ọ̀dà.
Tọ́lá yìí náà pẹ̀lú. Bóyá wọn ò gbọ́wọ́ yín sínú àwo mọ́ òun náà lẹ́gẹ́ wí lẹ́gbẹ́lẹ́gbẹ́.
Ó ti ní ká lọ, Ọbásanjọ́ ti ní ká lọ slug it out.
Ẹ lọ jókòó bàbá, pàtẹ́yìn tó wà bẹ́ẹ̀ kí lẹ ṣe fún wa.
Ó ti ní ká lọ slug it out, àwa ló kù sí lọ́wọ́.
Kí lẹ ṣe fún wa bàbá? Gbogbo ọ̀tà lórí gbàgbùgbàgbù. Mo láti park mọ́tò, mo dé Nàìjíríà, mo fẹ́ sọ̀kù lọ fún màmá ọ̀rẹ́ mi. Mo láti park mọ́tò sálágbàdo kí n gbé ọ̀kadà. Mo fẹ́ lè bọ́ lórí ọ̀kadà. Because the whole place was impracticable.
It's a total mess. The whole place, total mess.
It was impracticable.
Yeah.
Orí ìlú wo nìyẹn? Ìlú tó ń ṣe epo, tó ń ṣàn fún wàrà, tó ń ṣàn fún Ọlọ́run àti ẹ máa dé Ọlọ́run àti wọn.
I won't care. Àmín, ẹ ṣé gan ni ìyá wa. Thank you very much. Ẹ ṣé gan ni. Thank you, ma. So just to buttress that if somebody like me is talking like this, not everybody will be able to do so. It's all about the conscious mind. Because I feel, I mean, like I said all the time, ẹ tó bá ti gbé níbi tí a little bit of understanding pé ah, kí ká jẹ ká mú yìí. They are all not who you think they are. Ẹ̀yin lè ń rí wọn as wọ́n gbé pictures sórí Instagram, wọ́n ya picture, wọ́n ṣe kinní kan. They are not ready to support the system to make things work. And that is why we are saying, let us now start asking the question. The 1999 Constitution is one of the biggest fraud. Kò sẹ́ni tí mo mọ́nu gbogbo wọn pátápátá bí a díẹ̀ ní Ṣèyí Mákindé o bá tí bá fún nígbà tí Ṣèyí Mákindé ò ṣe o ìbí London bẹ̀ lọ́wọ́ wọn tá bá ti ṣe nǹkan ṣe tán. Ìṣojú mi ní governor ṣé Lalong, èwo ni Lalong yẹn náà? Ortom ní Benue, Lalong. Ìṣojú mi lọ ṣe pé kò tẹ̀ tún ṣe Uber taxi nígbà tó wá sí some few years, ó ti pẹ́ díẹ̀ náà nísìnyí. Kọ́tọ́ bá ti dé, Alesta Sheyode knows me very well and tí Ben Television so àti pé wá, ah, these guys are around, let's give them coverage and all that. So at the end of the day, you just realize that they are not the people that you think they are until you get close. But n tó wà nílé nísìnyí, tá a bá upload and picture, ah, ọmọ Koiki ó ti jẹ pay gan-an, ah, big boy. But it's nothing, it's mirage. They are not going to help you. So if you're thinking that any one of them are going to help you and support you and to become something, let yeah, Lalong, Plateau State. Ẹgbẹ́ mi ló dúró sí báyìí tó ní, "Ah, please take my picture, take my picture." Wọ́n dẹ̀ sọ wípé àwọn eruku ń sùn sí airport ní tarmac. Wá gbogbo ọjọ́ tó bá fi wà ní London, àwọn èèyàn ń sùn sí airport dé. Ṣé leader làwọn yẹn? Tó bá ti ní, "Let's have interview, let's give you interview."
Tó bá ti ju question sí wọn báyìí, àwọn rí i pé eléyìí eré máa jẹ́ alákòóbá àdábá fáwọn àgbẹ̀ ìṣẹ́gbẹ̀. They don't want to move on with the conversation. Plateau State, bẹ́ẹ̀ ni, ẹ ṣe gan ni mo ti rí. Lalong, so many of them like that, so many. Mo sọ picture tí mo show yín lẹ́ẹ̀kan yẹn, ẹ lọ wo picture yẹn, alàgbà yẹn, picture tó yà pẹ̀lú Tinubu tẹ́ ń pe Tinubu Tinubu yẹn, picture tí mo fi wọ̀nyí tán nísìn. One of that picture has the guy that took picture with Tinubu. I'll show you that man again. Gbogbo wọn mọ̀ mí dáadáa. Wọn kàn pé tèmi gbé dání nísìn, they will not. This man, ẹ lọ wo picture tí Tinubu ṣẹ̀yà ní London, ẹ̀gbọ́n tó dúró yìí, they are APC to the core. Oníkanú wọn náà bẹ́ẹ̀, kọ́lọ́n fọ́run kẹ́yìn ti ṣaláìsí, kọ́lọ́n fọ́run kẹ́ wọn. Look at them. You can see bí ẹni pé bí ṣe dọwọ́ wọn mú nìyẹn. Ọmọ mi, wọn lè máa program mi ní sani ọmọ àkẹ́ á ní mi ló fi ń ta yín lórí program ẹ̀. Ẹ lọ picture tí Tinubu tó wọ̀, ṣé leggings ló wọ̀ ni? Tó wọ leggings, drug man. Àní pé kí Yorùbá dá dúró, gbogbo àwọn ẹ̀gbọ́n yìí nísìn, ó yẹ kí gbogbo akájọ fọwọ́ kún, kájọ kúrò ní Nàìjíríà, ká wá bẹ̀rẹ̀ a new opportunity fáwọn èèyàn. But at the end of the day, they're still thinking about Nigeria. But that's their own opinion and their own views. So anyway, a máa parí ètò yẹn ní tá bá padà wá lálẹ́, a máa lo software tá bá wá lálẹ́ àní lo phone so that we can continue to talk more about the constitution. Ẹ̀yin tẹ́ wà nílé, má rò pé politician kan máa sọ ẹ́ dolówó o. Ìwà rò kan máa sọ ẹ́ dolówó, you are wasting your time. Ká tètè kúrò ní nonsense country yẹn. Yes, your oppressor will never want you to work, Bashiru, bẹ́ẹ̀ ni. And these are when nobody even, probably maybe not everybody, not that people didn't know what we were doing then. Some of these pictures are looking there is about some 5 years ago. Ganduje mo kàn ń wò báyìí. Kíní tó wà lọ́rùn ẹ̀ báyìí gẹ́gẹ́gẹ́gẹ́ báyìí ni. Pé ṣe gómìnà náà lélẹ̀ bá fún ẹ tí bá fún nígbà tí ọlọ́pàá London àkọsọ pé kí ló tó yẹ fún nígbà tí Gandola wọn máa kọ kúkú project ní tó fi ń kówó jáde nìyẹn. A máa ṣe event kan, wá overestimate event yẹn. Ìgbìnẹ́dàn, mo cover project kan fún wọn ní London níbí báyìí, wọ́n san ₦1 fún mi. Ìyàwó mi bínú pé kí ló tẹ̀ lọ ṣe níbẹ̀ gan in the first place. But me, I just, ẹ mọ̀ pé nǹkan tí wọ́n bá ti ń ṣe build ìyẹn mo ṣe máa ń tẹ̀ ẹ̀yìn rẹ̀ pé building ni tí mò ń ṣe yìí, bí ìgbà tí wọ́n ní machine tẹ́ gbé sí ara Kóìkì ni. Tí bá lọ sùn nísìnyí, bá ṣe tán nísìnyí, mo lọ sùn, ìgbà tún jí, àtúbẹ̀rẹ̀. 5 o'clock ni mo ti jí, 2:30 la parí ètò lóru èní. Building ni tí mo ti ń ṣe tẹ́lẹ̀ ni, whether they pay me or not, but I just enjoy what I love to do there. Ṣáì bẹ́ẹ̀ ni gbogbo wọn tẹ́ ń rí yẹn, ẹ̀gbọ́n tẹ́ rí yẹn, ẹ lọ wo picture Tinubu yẹn bí a ti bá rẹ́ni tó bá send ẹ̀ sí, ó dà kó wà lórí page Máyégún jẹ́ ń lọ mú jáde. Wọ́n ní wàhálà Kóìkì ìgbọ́n ti pọ̀ jù. Bẹ́ẹ̀ ni mo kàn máa ń fẹ́ sọ káwọn èèyàn lè mọ̀ pé kò tó bá yẹ pa fẹ́ jẹ́ part of PDP, APC, ìwọ kọ́ ló máa sọ fún mi náà. A ti wà láàrin wọn, tèmi náà ti máa jẹ́ tọ̀lọ̀tọ̀lọ̀, wọn ò ní lè sọ̀rọ̀. Gbogbo tí mo sọ nísìn kò ní lè jábọ́ lẹ́nu mi mọ́. Èmi náà ti jẹ́ tọ̀lọ̀tọ̀lọ̀. Mo rí ní alájà, ẹ jẹ́ n lọ mú. Ó dà pé Máyégún post picture sórí page ẹ̀ ti Tinubu tó wà ní London tó wọ leggings. Ṣé leggings ló wà náà tẹ̀mọ́ tó wọ̀? Wọ́n ò lè sọ ẹ́ dolówó, wọ́n kàn máa rán iṣẹ́ ni. But irú àwa nísìnyí, ó difficult fún wọn láti ẹ mọ̀ pé London làwa, London boy. Àwọn tèmi á máa ní London boy. Àwọn ìlú tèmi ti gbé ní over 20 years nìyẹn kan á fi máa tì mí gọ́gọ́ àbẹ́ yá wèrè. Wọ́n máa ń sọ fún wọn ní Kóìkì ò gbà kò gbàgbó. Máyégún lo picture yẹn náà sórí Bádéró ló ti lò ó ní àbí kò tí ì lè lọ jìnnà tó ìnà àbí orí Political Today. Máyégún làwa mọ̀, àmọ̀ kó jọ́ lódodo. Ibo ló ti lò náà? Ok, bí orí Political Diary ló ti lò. Mo fẹ́ kọ́ lọ mú kẹ́kọ̀ọ́ rí picture yẹn. Máyégún Political, bó ṣe ń já péjì òun náà wálẹ̀, já wálẹ̀, já wálẹ̀, já wálẹ̀. So táwọn kan wá ṣẹ̀ ń sọ pé Kóìkì àmọ́ ẹ̀kọ́ fún ẹ lówó Tí bá fi gbowó, màá ti gbowó kò ń ṣe tí mi ẹ̀hẹ́n. Mo ti rí picture tí mò ń wá. Tó bá jẹ́ pé irọ́ ni mò ń pa nísìn, ẹni Koiki ọmọ tó ń sọ. Àwọn ń sọ̀rọ̀ ká má mẹ́rin jáde. Talẹ̀ tó dúró yìí, tó wọ blue yìí, ẹni tó wọ blue yìí, ta lélẹ̀? Ṣojú yẹn yàtọ̀, ẹ̀yin tẹ́ ń wo program. Ta lélẹ̀? Ta ló wà pẹ̀lú Tinubu yìí? Ta lélẹ̀? These are great uncles, but they believe in one Nigeria. Okay, èèyàn kan ní, "Did I notice Tinubu big tummy?" Ẹ gbé kèrègbè síbẹ̀ ni. Gbogbo ọlọ́mọ mi pátápátá, gbogbo àwọn tẹ̀ ń wò yìí, kò sí tó máa náwó mọ́ Koiki. Títí kan ìyá yìí, ìyá tó jókòó yìí. Ṣẹ̀rẹ́lẹ̀ APC tó wà ní UK, ó dà ń pé fraction mẹ́ta ni. Eléyìí máa ń fẹsẹ̀ bí pé òun lòun jẹ́ APC ọ̀gá gbogbo wọn. Bọ̀ wọ́n máa ń sọ pé kó get out, kó wọ́n máa ń bullshit ẹ̀. Bọ̀bọ̀ tó dúró yìí, tó dé fìlà yìí, APC fraction bíi mẹ́ta ni wọ́n. Eléyìí ó máa ń fẹ́ ṣe bí ìgbà tẹ́ pé òun ni ọ̀gá gbogbo wọn. Oh, leggings lọ́wọ́. Again, that's it there. And this picture was 2018, July 21, 2018. The man tí wọ́n take picture yìí. When I was working within the Nigerian community, kò sẹ́ni tó mọ̀ Koiki. Kò sí event official máa pè mí síbẹ̀. Wọ́n máa jẹ́ kí wọ́n máa fún mi ní heads up. Kódà bí èèyàn kan fẹ́ dé láti Nàìjíríà, wọ́n máa sọ fún mi pé èèyàn kan máa dé. Títí kan bàbá wa ọjà Ọọ̀ni of Ifẹ̀. London bíbá láti lọ́ ti host wọn. So the whole point of it is, ẹ̀yin tẹ́ wà nílé, tẹ́ bá ṣì ń fi pé politician ló máa help yín, you are wasting your time. These guys will not help anybody. Wọ́n lè máa rán yín iṣẹ́ o, wọ́n máa rán yín iṣẹ́, wọ́n máa rán yín iṣẹ́, but they are not ready to help anybody. But a bá dá dúró, à wà ní olúkálùkù, I mean, yeah, there will be, everybody will have opportunity. The 1999 constitution is a fraud, big massive fraud. Not leggings, baba. Baba ti shrink ni. Okay, wọ́n ní baba ti shrink ni. I pity, I pity MKO ṣe jù bẹ́ẹ̀ lọ, kọ́lọ́n fọ́run kẹ́. Òun àtàwọn mọ́là wọ́n sì máa ta tán. Ó kúkú sọ fún bàbá Ayọ̀ Adébánjọ pé àwọn máa ná tán bí owó ni. Owó kúkú wà lọ́wọ́ ẹ̀, owó Èkó wà lọ́wọ́ ẹ̀. Yeah, ìmọ̀ra tẹni nìkan ni. Ibi tó máa ń díjẹ̀ mi àti wọn náà nìyẹn pé àwọn nìkan, àwọn nìkan, àwọn nìkan. Get out. Ẹnu ẹja fi sílẹ̀ bẹ́ẹ̀, so I don't go into too much other details. Àmọ́ máa mú díẹ̀ díẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni. A ti wà níbi tí ẹ pé màá sọ. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mo ṣó gba àwọn picture àwọn bẹ́ẹ̀ yẹn. But mo ti kọ́ mọ́ kọ́ lè mọ̀ pé n tí mo gbé dání náà no be ṣeré ṣeré. So bí ṣe rí picture yẹn báyìí, mo ní ah, mo ní àwọn ẹ̀rọ kìtì bá sọ pé àwọn kú wèrè, àwọn kú ọ̀dàlẹ̀, àwọn kú tó gbádùn tó fẹ́ kó wa sí oko ẹrú, gbogbo wọn náà lẹ́ ń wò yẹn. Ọ̀pọ̀ London bẹ́ẹ̀, ọ̀pọ̀ èmi ò mọ Amẹ́ríkà, èmi ò gbé l'Amẹ́ríkà, but ní UK wọ́n pọ̀ bẹ́ẹ̀. Ká keep one Nigeria, one Nigeria tó ṣiṣẹ́. Kọ́ keep one Nigeria, àwọn ò lè lọ gbé ní Nàìjíríà. Àwọn ọmọ wọn wà ní bíbà, àwọn grandchildren wọn wà ní bíbà, wọ́n ń ṣoríire, àwọn ọmọ wọn ń ṣoríire, wọ́n lọ sí school, wọ́n gba student loan, wọ́n fi lọ sí school. Ìwọ jókòó Nàìjíríà nísìnyí, wọ́n ṣe òun wọ pátá, òun bọ́ pátá fún ₦20,000. They can't come back home, all these people. If you think that they will come back home, they will not come back home. All their children live there, majority of them. Ten rí yẹn. Ah, APC ní yeah, APC ní UK, wọ́n fẹ́ pé mẹ́ta, group mẹ́ta. Tí Buhari bá ń bọ̀ nígbà yẹn báyìí, ìjà ìjà gidi kọ́ mo mọ̀ kán nú wọn tó yẹ pé kọ́ APC lẹ̀gbọ́n yẹn, big APC. Tí Buhari bá ń bọ̀ báyìí, wọ́n máa fún ní heads up láti Abuja, àwọn tó máa lọ pàdé Buhari nìyẹn. But I don't want to bring him into this program. So politics is a family business, security is a family business. Anyway, ṣé ká ṣì gba ìpè bíi méjì sí ká tó máa lọ, tó bá di aago 3:30 ká gbé wálẹ̀ kọ́ mo ní láti lọ sùn. It's been a long day already. Àti dé Heathrow Airport, àwọn kú olè bẹ́ẹ̀ ni gbogbo wọn ló ń gba contract lọ́tún lọ́sìn. They all big boys ni wọ́n ní UK, big boys. Wọ́n ní ọmọ àkẹ́ ánẹ́mi ló fi àwọn àwa ló fi ń ta yín lórí broadcast ẹ̀. Wọ́n ní kí Yorùbá dá dúró ká bí wá lè gbádùn. Àwọn kan ní náà ká keep one Nàìjíríà. Gbogbo àwọn ẹni sìn lọ́ fi ṣiṣẹ́ fún Tinubu wá ṣe wá yẹn o.
Confirm ni mo sọ fún yín o. Gbogbo àwọn tẹ̀yìn rí picture pẹ̀lú Tinubu yẹn, confirm. But ọmọ Nàìjíríà tó wà ní UK tó ń jìyà, àárín kankan ṣe sí. Ẹ wà káwọn ọmọ Nàìjíríà tó wà nígbà tó jẹ́ ọmọ Yorùbá tí ìyà ń jẹ, wọ́n pọ̀ rẹpẹtẹ, especially àwọn àtàwà ní media báyìí. Oríṣiríṣi complain lọ́mọ máa gbé wá. People think we can solve all the problems. Àwọn kan tẹ̀ ń complain nípa passport, getting passport at the Nigerian embassy. I'll leave the line open, but at 3:30 we will wind the program to an end. So we have just about 14 minutes. So ṣé ká tún gbọ́ tí Ọbásanjọ́ sọ lẹ́ẹ̀kan? Ẹ jẹ́ ká gbọ́ lẹ́ẹ̀kan sí i. OBJ ìyàwó ẹni, I didn't invite you. Did I invite you? Èmi wèrè mà ní wọ́n máa ń kẹ́ tó pọ́n mi lé dáadáa ní ọmọ Alhaji Koiki dáa sàn ti kó sí lórí adébẹ̀ báyìí. Àwọn security ló ń bẹ̀ àwa pé ká ṣe sùúrù o. We have a call from Nigeria. Hello, caller. Hello. Ṣé ń gbọ́ wa? Hello. Ẹ̀gbọ́n sókè, à ń gbọ́ yín sá o. Ṣé ń gbọ́ mi sá? Bí wọ́n ṣeré ni. Please take more call because I just came in. Okay, we're taking calls. APC. Ọpín sí mẹ́ta, PDP náà ńkọ́? Tẹ̀lé àwọn àǹtí kan nínú PDP yẹn. Àwọn náà fẹ́ lọ contest. I just dey laugh. Fẹ́ lọ contest fún position kan. Let me káṣí fi yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Gbogbo wọn fẹ́ lọ contest. Àní Yorùbá fẹ́ dá dúró. Èèyàn kan send kankan nísìn. How much is ₦1 million worth in 1981? ₦1 million was one one ṣé 1 million wọ́n ṣé $1,570. Okay, 1,500. 10 years after, in 1991, 1 million was $102,000. I hope I'm pronouncing this properly anyway. Just a kind of a write-up. Ẹni tá a bá rẹni tó fẹ́ pè wò probably. Ẹ jẹ́ ká gbọ́n tí Ọbásanjọ́ sọ lẹ́ẹ̀kan. Aláti máa play yẹn lójoojúmọ́ fẹ́yìn tẹ wà nílé, ẹ̀yin tẹ wà nílé. Ó ní kẹ́ lọ slug it out. Kò fi gbogbo ẹni bàbá ọgbọgbọ́n lágbàlagbà fi ń sá fún màálù lọ́rọ̀ àwọn Ọbásanjọ́ àti bàbá wa Ayọ̀ Adébánjọ. Ẹ expect káwọn yẹn sọ fún yín pé kẹ́ lọ máa dàlúrú. Ó ní òun ní kẹ́ dàlúrú o. Ó mọ̀ pé tẹ bá dàlúrú lẹ máa gba United Nations tó máa wá sort gbogbo problem yẹn out. Ẹ jẹ́ àgbọ̀n nǹkan tó sọ.
Everything going for you. And I don't want you to feel discouraged. Please, things are bad in Nigeria, but I believe it's only for
Mo bá báàdì gan bàbá yìí.
a short time.
Ó ní short time.
Because it depends on you. Whatever my generation might have done wrong, and I will be the first to admit that my generation has done a lot wrong.
Ṣé ń gbọ́? I am I say sorry. You have done more than wrong.
It's for your generation to do it better.
For us to leave Nigeria.
And don't just sit down and complain.
Ṣé gbọ́? Ó ní ká má sit down ká complain.
Don't just sit down and complain.
Ẹ lọ slug it out. Òun ò ní kẹ́ lọ jà o.
Sitting down and complain is like the anger of the cripple. You're on the same time, you will be on the same ground, on the same level. But you have to be proactive.
You have to be proactive.
And you have to make sure you get enough of what I call critical mass of people,
Ṣé ń gbọ́? Critical people. Àwọn èrò tó máa jáde sójú títì.
Like-minded people who will be ready to say, yes, we can bring about a change.
Like-minded. Enough is enough. Change Ẹ lè gbé change kankan wá sí Nàìjíríà bó ṣe wà yẹn.
And you can bring about a change if you get Critical mass of people that are ready to slug it out.
Crimes ti pọ̀jù nílùú yẹn. Slug it out.
I always say when people say, hey, well, when will this old hag go out of the way?
Yẹ̀gbọ́ òun náà ó mọ̀ pé old hag la máa ń pè àwọn.
They won't go out of the way. You have to make them go out of the way.
You won't go out of the way. Babangida ṣì sọ fún yín pé ẹni tó máa lọ tẹ́ máa dìbò fún lélẹ̀.
They won't voluntarily go out of the way.
They're not gonna go anywhere.
You have to make it uncomfortable.
You have to make it uncomfortable.
I'm not talking of violence.
Oh, okay. Kí ló fẹ́ kí ló
But bringing pressure to bear.
Pressure, kí ló ń pè ní pressure?
Make it uncomfortable for them.
Ó máa di violent. Ṣe rí ibi tó lò, ṣe rí ọ̀rọ̀ tí bàbá yìí sọ?
You see, you
Tá a bá react tí akànwé Kóìkì ìgbà ló máa bẹ̀rẹ̀ tí bá fún yín nígbà tí ó ní pressure Pressure ló máa react sí nǹkan kan. Oh no, but I'm not saying violent. Bàbá akáwọ́ sókè, ó ní I'm not saying violent. Èmi náà sọ pé kẹ́ lọ ṣe violent, mo dẹ̀ ní kẹ́ lọ gbébọn, àní kẹ́ gbé kù mọ́. But tí Fúlàní bá kidnap ẹ, ṣáà make sure pé o ní 10 million account, because wọ́n máa negotiate owó wíwà tẹ́jọ́ ń ṣe business. Bí Fúlàní bá kidnap ẹ nísìn, wíwà tẹ́jọ́ ń ṣe business ni. Okay, grandma, ẹ wà lójú, ẹ wà lójú. Okay, ah, 900 ti lọ jẹ́. I try one again. Ah, pity my people. When you go and slug it out. Okay, I think padà. When you go and slug it out among yourselves. Hello, grandma.
Hello, Koiki.
Ẹ káàbọ̀ mà, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàsán, ẹ pẹ́ tó. God bless you for me. Lágbára Olúwa, ọ̀rọ̀ wa dayọ̀.
Agbára Ọlọ́run.
Nǹkan tí àwọn daddy wa sọ, grandma ló ń sọ̀rọ̀.
Mo ti mú, mo ti rí bẹ́ẹ̀.
Gbogbo wọn pátá, èmi náà mo dẹ̀ máa ń sọ fún ọmọ ní gbogbo àwọn tó sọ wá báyìí, wọ́n tẹ̀sí wà níbi rẹ̀. Ṣé kò yẹ kó wá apologize? Kó wá apologize, kó dẹ̀ back down, kó dẹ̀ support wa. So wọ́n ní àwọn grandpa bàbá Ìyàbọ̀ ń sọ yìí o. Wọ́n ní ká ṣe bọ̀ kò fún àwọn nǹkan wọ́n sí violence. Ẹjọ́ bo náà ti wà láti lọ yìí? Ibo náà ti wà? Ibo ni bàbá Ìyàbọ̀ wà nígbà tí
Wọ́n ti fi code bá wa sọ̀rọ̀ náà.
Tó ló fẹ́ gba àwọn èèyàn wá àtọ̀ ṣe back ẹ̀ up?
Wọ́n ti fi code bá wa sọ̀rọ̀.
Why is it now? Anyway, wọ́n ti sọ̀rọ̀ ń sìn. Gbogbo àwọn àgbààgbà tó wá kù, ẹjọ́ tó lọ lọ́run, níbo náà wà? Àní kí gbogbo wọn wá túbá. Tó ọ̀bá túbá tó bá ti lọ túbá yìí, ìyá wọn ó ń dúró dè wọ́n. Kó túbá. Kó lè ní kó má wò pé ẹjọ́ tó lọ́run, àwọn òun ló jẹ́ ká tó dùn àwọn yìí náà ni. Wọ́n lè fẹ́ ara wọn tán ìjọba tó pọ̀ tó sọ. Wọ́n ti sọ pé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, àwọn ló fún wa sí gbogbo wàhálà tá a wà yìí. Nígbà tí tó yẹ kó ti kọ̀yà fún àwọn òkọ̀yà fún wa. Ok, àwọn wọ́n wà bẹ́ẹ̀, wọ́n jìyà, àwọn parents wọn náà jìyà. Ok, àwọn ọmọ tó bí náà wọ́n ti jìyà. Àwa náà tá a ti dé báyìí, àwa náà ti jìyà. Tí ọ̀ká àwọn ọmọ wa náà tó bá jìyà ni. Gbogbo wọn tí wà bẹ́ẹ̀ yẹn. Kó tẹ̀ kọ́ ìtàn dáadáa fúnra wọn kó tó lọ. Kó kọ́ ìtàn dáadáa fúnra wọn.
Ó dà ń pa àwọn wòlíì ti sọ pé grandma ṣe ń gbọ́ mi.
Bọ̀dà àwọn tó wà Nàìjíríà yẹn, kò tí ì ká wọn lára. Because gbogbo program tó sọ pé ṣé ká rẹ́ ìdíje yìí kò ready láti wá sí Nàìjíríà. Tó bá ká wọn lára, ó ń kálukú wọn á bọ̀ síta. Kò tí ì ká wọn lára, mọ́kàn mi ti máa ń sọ. Títí kò ní òtí tí wọn dé ibi tí wọn ò ní lè padà. Tó bá tì wọ́n débi tó wọn ní lè padà, kò sẹ́ni kankan tó máa kọ́ wọn. Because tó bá yá sí wọn ní àwọn àtàwọn àdá àdúrà là ń kó bọ̀. Òkú lè ti wà nínú gbogbo òṣèré tí wà ní àwọn Fúlàní ti wà mẹ́.
Ogun ti wà nílé already.
Gbogbo ìtura pátá nílẹ̀ Yorùbá. Àwọn èèyàn lè jáde, àwọn èèyàn lè sùn, wọn ò lè lọ sóko, wọ́n wọnú lé pààyàn, wọ́n wọnú lé lẹ́pẹ̀yàn, ayọ̀ láwọn ọba aláwọ̀ òjòlè, àwọn kan tí wọ́n ń bọ́ síta ń sìn. Kókó lọ́wọ́ àforíjì kan lè tí wọ́n ti fi ní sùn. Àkọ́fẹ́ kó máa káwọn náà kókó máa sọ̀rọ̀ lásán. They need action from us and they need to back us up. They should ask for forgiveness. Wọ́n ti ṣẹ̀, wọ́n ti ṣẹ̀, wọ́n ti ṣẹ̀ so many ọmọ Yorùbá. Ẹ jẹ́ kí n fẹ́ lómi láyé. God bless you.
Ẹ ṣé gan ni. Thank you very much.
Bye bye.
Grandma nìyẹn tí mo kí gbogbo alẹ́ nǹkan sí i. Ẹ jẹ́ ká gbọ́n kan tí a máa máa play video yìí náà lójoojúmọ́ nísìn. So ẹ má tún máa sọ pé kí la fẹ́ ṣe. We only have 6 minutes, 3:30, a máa gbé tó ẹ wá sílẹ̀ no matter what. Let's hear this again. I love and this video. Two things there. He's apologizing because they must have told him certain things, and you have to come to the public to apologize. Ó dẹ̀ ti fi indirect mo rí ń bẹ̀ yà wá Comfort. Thank you very much. Obasanjo knows the problem of Nigeria when he's backing Atiku for presidency. So it is entirely up to us now to get the pressure cooker. Òun náà ti sọ pressure cooker. Ṣẹ́rí wọlé tá à ń ṣe is pressure. Ah, ní kíyàn kan lọ pààyàn kankan, ah, ní kíyàn kan lọ ṣe anything. Ah, ìyá mi, ẹ lọ sùn. Okay, àwọn tá America. Okay, let's see if that comes back again. Kò tí a máa gbé tó ẹ̀ wá sílẹ̀. So Obasanjo has told us what he thinks we should do. And he can't say more than that. Oh no, we want Nigeria next. Ẹgbọ́n sókè yá wa.
Hello, sir. Ah, bàbá mi, mo join the broadcast late o.
Go ahead.
But my brother, Sherry, kò sẹ́ni tó máa kọ̀yà fáwọn Nigerians, àwọn Yorùbás. Èmi ń sìn yìí, hypertension gbogbo Ẹ̀ depression, gbogbo ẹ̀ ti ṣe ní lórí ọ̀rọ̀ Nàìjíríà, lórí ọ̀rọ̀ Yorùbá. But kò ní pẹ́, kò ní jìnnà, fúnra wọn náà máa jà fúnra wọn. They will fight for themselves. Etí ikún tá à ń kọ, gbogbo àwọn àgbààgbà yẹn, wọ́n ti sọ̀rọ̀ fún wa náà, wọ́n ti sọ̀rọ̀ fún wa, but they can't say more than that. Kórì gbogbo wa fi pé wípé we all need to march out. A need àti gbébọn gbàdá gbé anything now.
No, no. Pressure cooker ni. Millions people on the road.
A need àti gbébọn gbàdá. Gbogbo yẹn kàn jáde, ẹ jáde sí Kòròdú ìjọ kan.
Jáde. Different areas, different areas, different local government.
Kí 2 million people jáde. International community àárí àwọn gan wọ́n máa jábọ́ gbogbo Boko Haram sọ pé wọ́n fẹ́ ṣe fún wa yìí.
In our millions, Different local government.
Wọ́n máa rí bẹ́ẹ̀ tí ẹ ti revolt. You don't need to fight.
No.
Ọlọ́pàá ò dẹ̀ ní pa anybody. Just agree on a date. Wípé lọ́jọ́ báyìí, àtàrúgbó àti everybody, gbogbo wọn jáde.
Everybody kan bọ́ síta.
Èèyàn mélòó lọ́lọ́pàá fẹ́ pa? Not until we do that.
We're not going anywhere.
They keep keeping quiet. Àwọn tó wà ní Nàìjíríà, àwọn Yorùbá bá sì wà ní Nàìjíríà. Ọlọ́run ò ní jẹ́ kán máa bá bẹ́ẹ̀ lọ. Ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣé gan ni, ìyá wa. Thank you very much. And that will be our last caller and a very brilliant one as well. I've said it the same thing. Let's come up in our numbers, in our droves, so that we can stop it. Thank you very much, Mr. Fatai Gumefun. Yes, our YouTube was suspended for 2 weeks and it's been on. And we've uploaded all the videos that some of you must have missed. Take your time, watch it, take note about it. We are here to educate, bring the awareness to our people, let them know the difference between the decree. Ẹ̀gbọ́n ẹ̀ tí ní kí n má lo decree ni o, is a decree 24 of the 1999 Constitution. Decree, do you know what I mean by decree? Something that was forced on us. Kò ṣe pé àwa la jókòó, la jọ sign ẹ̀, la jọ ṣe consultation, wọ́n gbélé wa lórí ni. But Ọbásanjọ́ sọ pé as we àfilẹ̀ àtúnkìlẹ̀ lálẹ́ agbọ́dẹ́ni ọ̀gá náà ti tó. Ìgbòho is still in Benin Republic because àṣìndókìrò Ọbásanjọ́ kó bá Talon sọ̀rọ̀ and all that. But they know that Ìgbòho out there, this is the result that always comes out. Nobody was
Let's go. For that island na black. Navy blue check. Jakamo. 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 Just see Igboho. Just see Igboho. Igboho. Wọ́n gbọ́ tí wà confused. The life is too much. The life is too much. The life is too much. The life is too much.
Láì fún yàn ní láì fún yàn lẹ́fà, ẹ wo èrò.
The life is too much. Jakamo.
Ẹ wo èrò yẹn, láì fún anybody ní kó àrà pure water fẹ́ni kankan níbẹ̀ yẹn. People came because they know that it is time, and this is what they want not to happen in the Yoruba land. But what we are now saying is, if everybody comes out to complain, especially about the insecurity alone in our numbers, or you have to wait until you get kidnapped. Have a very good afternoon. My name is Olami Koiki. Tó bá di alẹ́, àtúpadà part two, continuation of the decree number 24. Màá dẹ̀ lọ amend the title yẹn so that I lè reflect, because the next generation will see all these and they will ask the question, what did we do to make sure that when we were saying Nigeria is not working, in that did they just saw anything, or we just all sat down and we are waiting for the miracle? There's no miracle anywhere. We have to slug it out, just like OBJ has said. And on that note, I say thank you all. Have a very good afternoon. Let's go and relax. I'm sure there will be some other media platform that will be on where you can also continue to
With GoDaddy website.
You can follow us on all our platforms, social media handles, whether it's the YouTube, whether it's the Twitter, Instagram. It's just an opportunity to know what is happening.
Tẹ̀síwájú fọ́pọ̀ ire
By the enemy of black men. Then, where the black never civilized. Location 9, that is what it is. The country where the leader said the people's glory. They turn their children to prostitute and they turn boy children to terrorists. Now, terrorists don dey take over. Yoruba people say we no dey do again. Say Oduduwa nation, that is what we want now. Freedom, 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 freedom. When the fuck come and free us? Freedom, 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 freedom. Yeah. Location 9, ìlú Boko Haram, ìlú àwọn hush politician àti x-men. Ah, fake promises every year, fake miracle everywhere, fake military anywhere. Now, Oduduwa people wanna go. Biafra people wanna go. Location 419 need to break up. Freedom, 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 freedom. We need a freedom. Ah. Freedom, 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 freedom. Kò síná, kò sómi, kò sóúnjẹ, kò sọ́nà, kò sí security níbi tó BBC. Free education and audio. Good security na one chance. Over 100 million people don poor. All my nigga need a job, they no dey see work. Huh? They want to go to farm, Fulani attack. Don't give me any fucking reason why we no go go. Even many people say they wanna go. Freedom, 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 freedom.
Tó bá gbàgbọ́ nínú Oòduà Republic, ẹ jẹ́ ká sowọ́pọ̀ I'm fighting. So kí ọjọ́ alẹ́ wa kó lè dùn jọ yìí, ẹ dìde ọmọ Odùduwà, let the struggle begin.
Ẹ̀yọ́ British, you came to Africa to come and enslave us, and you call it colonization. You join four nations together and you call it one Nigeria. Who tell you we are one when only Yoruba never get themselves right? But you join us together, even with the people who never think like us. And since then, you damage our culture, you damage our language, and you damage our way of life just because of your own greediness. The 419 amalgamation has expired since 2014. Come to Nigeria. Come and separate what you match together as one. We are not one. We can never be one. We don't have the same culture. We don't speak the same language. You just came here from nowhere and match us together. Who make it God over us? You don't know anything about us. You just come here from nowhere and match us together. Since then, we never get it right. Ẹ jí, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde. Àsìkò ti tó. Ẹ jà fún ẹ̀tọ́ ilẹ̀ bàbá yín. Amalgamation 419 ti expire. Ó ti expire láti 2014. So ẹ jí, ẹ má sùn. Àsìkò ti tó láti jà fún ẹ̀tọ́ ilẹ̀ bàbá yín. A fool at 60 is a fool forever. Ẹ má sùn.